Fún mi gangan, lulu fún mi gangan, lulu fún mi gangan, lulu fún mi gangan, lulu fún. Ẹ kọ́kọ́ ṣe aṣọ tèmi ṣe mi o, lulu fún mi gangan. Ah, baby, my God, but share o. Share, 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 share. Share, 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 share. Àyànkúnlé òní ìlú mi, lulu fún mi gangan. Lulu fún mi gangan. Go get yourself a cup of tea. You're welcome to Prevailing Nations with Ajoke. Call our people. Let us come and have fun in the evening. Evening time. Fatima Bello, you said you are number one. That's true. You are number one. Fatima Bello, for being number one. Where are you based? Where are you based? Orí mi wú lálẹ́. Where are you based? Let me know. Fatima Bello, you are number one. You got to get something from this platform. Where are you watching from? Fatima Bello. For being number one, you got to get something from Ajoke. And please share, share, share. As you come in, share the program. Sadiq Taiwo, oh, you're in Abuja. Oh, I can't post anything to Abuja unless when I'm in Nigeria, unless I give you cash. You know, Fatima Bello, for being number one, we'll give you cash just for you to buy your data. Okay? Thank you so much. Sadiq Taiwo, you are number two. Let me quickly share the program and then we start. A fẹ́ bẹ̀rẹ̀ ètò lórí níta tí ń gbé bọ̀ láti ilẹ̀ yìí náà ni ọ̀rọ̀ daddy wa Wàsíù Àyìndé àti àyàn wọn Àyànlọ́wọ́. Yes, bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé lórí platform wa, a fẹ́ máa tò ní, a fẹ́ máa dà nǹkan rú. So ìtorí ẹ̀ náà la ṣe iye ṣe understand. So Fatima, maybe you send me your account details later after the program and I'll send you a little token for recharge card for being number one. So like I said, àwa a fẹ́ máa tó nǹkan ní, a fẹ́ dà nǹkan rú. So ètò lórí ètò yẹn náà la yìí wà ẹ kí gbogbo ẹ̀ má dàrú náà ni. Yeah. So mo fẹ́ sáré share ni o, ẹ má bínú. Ẹ jọ, kí ló ń ṣe mí tí mò ń ṣe bíi typewriter tí ò current mọ́? Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bíi typewriter tí ò current mọ́, Àjọkẹ́? Ẹ bá mi share, ẹ jọ, ẹ bá mi share. Help me to share the program and then we start. Lálẹ́ yìí, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, bá ṣe ń sọ lọ lánàá, people called in just to advise Alhaji Ayinde and advise Mr. Kunle Ayanlowo. Bẹ́ ṣe gbọ́, Mr. Kunle Ayanlowo ti kígbe síta wípé àwọn èèyàn wọ́n ń lépa ẹ̀mí àwọn because àwọn wá sọ̀rọ̀ síta pé Alhaji Wasiu Ayinde ò ṣe dáadáa pẹ̀lú àwọn. So a dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. A lot of people will come into my inbox. Some sent voice notes, which might be very difficult for me to play. Bò máa sọ nǹkan tó sọ síbi exactly bí ẹni yẹn, àwọn èèyàn tó send voice sí mi lórí ọ̀rọ̀ Alhaji. Anything we say on this platform is not to apportion blame on any of the two. It's just for each and every one, and not only Alhaji and Mr. Ayanlowo, but for every one of us that we're watching. Because ilé ayé yìí, ibi tí èèyàn kan ti ṣubú, ìyẹn nìwọ náà máa fi mọ̀ ìrìn tó máa rí gbábẹ̀ tó ò ní kó sírù kòtò tẹ́ni àkọ́kọ́ kó sí. Ọlá Ọlá, you came late, you will not get a gift. Ẹ káàbọ̀ sis mi. So, ṣẹ́mọ̀, sometimes tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo wa máa learn ni from there. So, learning from it. Now, àwọn voice notes, I mean, àwọn èèyàn kan lánàá, wọ́n point mi sí ọ̀dọ̀ Mr. Kí ló kọ Mr. Semo tí mo ní mo mọ̀ ní Ireland, àjọgbé ní Ireland ni pẹ̀lú àwọn wàlì kókó. These are boys tí wọ́n jápa lẹ́yìn Aláàjì. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé tá bá ní ajápa, àwọn tó jápa lẹ́yìn Aláàjì nìyẹn. So tí a bá gbọ́ lẹ́nu àwọn tí a bá gbé most people tó call in lánàá náà, I mean on both sides, kò sí ẹni tí ò sọ̀rọ̀. Èyí tó mọ ilé ó sọ dáadáa, èyí tó mọ tọ̀hún ó sọ dáadáa. Àwọn tó dẹ̀ mọ̀ wọ́n, tó yẹ pé wọ́n mọ̀ wọ́n sí nǹkan burúkú, wọ́n sọ.
Ẹni tó sọ pé Aláàjì máa ń yọ̀bọ̀n, ó wá síbi ọ̀rọ̀ ni wọ́n yọ̀bọ̀n adẹ̀bí, ṣó yọ̀bọ̀n sí ẹ rí? Àǹtí ò dáhùn. So mostly tí nǹkan bá ṣẹlẹ̀, you will see people that naturally hate you for just being you, but you will see some people that are open-minded and they will say it the way it is, wípé because a fẹ́ kí tiẹ̀ bàjẹ́, a rí pé ọ̀nà tó ń rìn yìí, ọ̀nà ìparun ni, either for both parties, not only Alhaji and this person alone, but for every one of us to pick from it. Wọ́n ní díjú kò wo ẹni tó máa ẹ kò ẹ díjú kò ṣe bí ẹni tó kú, kò wo ẹni tó máa sunkún ẹ. Irú ìwà wo ló ń wù ní ẹ̀dá nígbà tó wà nílé ayé tó yẹ pé tó bá kú tán, people will talk about you positively? Irú ìwà wo ló ń wù gẹ́gẹ́ bí ẹ̀dá tó yẹ pé tó bá kú tán, àwọn èèyàn á sọ̀rọ̀ ẹ pé, "Ah, adúpẹ́ ẹni bí lọ nílẹ̀ yìí, ah, ẹni bí lọ nílẹ̀ yìí"? So tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, people might feel that Alhaji is going through a phase now because surely everything is on him now. You will see, even though people are saying, Àyànlọ́wọ́ náà ó lójú kòkòrò, ó ṣe ó mọ̀, you will see that larger portion of the blame goes to Alhaji Ayinde, especially with people calling to talk about him. Now let's listen to this person. Òun sọ anything tó bá sọ nípa ẹ̀yìn Àyànlọ́wọ́. By the way, Mr. Àyànlọ́wọ́, I will call people that know him because àwọn èèyàn kan call me lánàá. There is somebody that wants to help you from this platform. Like, I didn't put your number down, but the person called to ask about you. And I said, I don't really have much information about you. But somebody that know you is saying that he will get back to me about you. So I don't want you to feel like, ah, àbí wọ́n gbèjè èèyàn kan, wọn ò gbèjè èèyàn kan. I am not for anybody. I'm just for truth. You understand? Ibi tá a bá rí pé Alhaji ò ti ṣe dáadáa, à sọ ń bí. Ibi tó bá ti ṣe dáadáa, à sọ ń bí. Ibi tẹ́yìn náà ò ti ṣe dáadáa, à sọ ń bí. Ibi tẹ́ bá ti ṣe dáadáa, à sọ ń bí. Nítorí kẹ́yìn náà lè pick kankan níbẹ̀ ni. Not because of anything. Tó gbogbo tá a bá ṣe láyè, à jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ kí sáré share kí n tó. Okay, before I start sharing, let me play that voice one. The one for the one of testifiers, the person that left Alhaji, just the way you left Alhaji, Mr. Ayolowo, and tọ́mọ̀ yìí dáadáa.
Àyànkúnlé Àyànlọ́wọ́ àtijọ́ máa ń ṣe, àtijọ́ ṣe káàkiri, àtijọ́ lùlù káàkiri. Tó bá lọ play, tó bá ń bọ̀, ó máa yà nílé mi. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló máa sọ fún mi, àjọ sọ̀rọ̀, àjọ ṣe.
The person speaking.
Ẹ nígbà yẹn
Ẹni tó ń sọ̀rọ̀ yìí,
ó ti wà lẹ́yìn K1 gbà yẹn but
onífújì làwọn náà, wọ́n máa ń jẹ́ Sẹ̀mó. Sẹ̀mó ló máa ń jẹ́ ní Ireland, Republic of Ireland ló ti ń play. So onífújì ni wọ́n, àwọn tó jápa lẹ́yìn Wàsíù Àyìndé àwọn ni ẹgbọ́n tó wí.
Before kó tó wà lẹ́yìn K1, ó gbà bó ṣe dé sẹ́kọ̀ọ́, even gbà tó dé sẹ́kọ̀ọ́, ká ní kò sí, ẹ mọ̀ pé Nàìjíríà gbogbo ẹ̀ rí ó rough. Gbà tó dé sẹ́kọ̀ọ́, gbà tó délé mi, ilé ọ̀dọ̀ mi ló fẹ́ máa gbé gbà tó dé sẹ́kọ̀ọ́. Unfortunately, mo láwọn àbúrò rẹpẹtẹ àti tó bí mẹ́fà nínú yàrá kan, so ó ṣàṣe tún shift nìyẹn. Meanwhile, ó join Isikabaka nígbà yẹn, ó join Isikabaka. So Isikabaka dẹ̀rẹ̀, we are just like a neighbor. Orí street kan náà ní Mushin yẹn la jọ ń gbé. So tó bá lọ ṣeré ní, wọ́n tún ní joint kan tó jẹ́ pé orí street wa yẹn náà ní joint yẹn wà. Wọ́n pe àwọn màmá yẹn.
So this person, ó jẹ́ ọ̀rẹ́ sí Mr. Àyànlọ́wọ́ láti ilẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí lọ bá Alhaji ṣeré ni o. Ṣe ti gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ? Ó ní ọ̀rẹ́ àwọn ni. In fact, when he came from Ìsẹ́yìn, ọ̀dọ̀ àwọn ló yẹ kó máa gbé. Ṣe you understand? So ẹ máa gbọ́ lọ.
Ìyá Mátíkó, àwọn tó bá gbà Mushin gbà yẹn, ó wà lérí àwà àwọn ọmọ ohun tí mò ń sọ. Ìyá Mátíkó, bọ̀bọ́ tó wà lẹ́yìn Pasuma nsìn tọ́jọ́ ń ṣe, òun ló máa ń lu drums fún Isikabaka gbà yẹn. Wọ́n sì Wọ́n kí ni máa pe orúkọ ẹ̀ náà? Máa rántí, máa sọ fún yín. Ó ń drummer ni nísìnyí, ó ti dàbí manager nsìn.
Ṣé táwọn ni?
Tao Balinga, thank you so much.
Hi, Balinga.
Tao Balinga, òun ló máa ń lu drums fún ẹni wọ́n pe bàbá kan nílùú Ṣakara Adéwálé, gbogbo wọn bẹ́ẹ̀.
Nígbà yẹn.
Yeah, so òun máa ń lu, Àyànkúnlé ń lu ìyálù, irú èdè mi lu ló ń lù lẹ́yìn síkàbà. So tán bá bá wọn fa wàhálà, bóyá wọn fún lówó, bóyá kìíní kan, ilé mi ló máa ẹ́ẹ̀dì sí, máa ṣàní sùúrù, máa lọ lọ́wọ́ àṣeyà.
So kẹ́rí pé ọ̀rọ̀ owó has always been problem with all band boys and their band head. So like somebody was telling me about it yesterday, wípé in fact there should be a reform in that industry. Olórí, you are welcome, ma. There should be a reform wípé wọ́n máa ń cheat àwọn tó wà l'under àwọn tí wọ́n ń pè ní band boys. In fact, wọ́n ní not Alhaji alone o, pé ọ̀rọ̀ Alhaji kan lélẹ́yìí o, wípé gbogbo àwọn eléré pátá, èmi làyúbà, èmi lòbésèré, èmi, wọ́n ní gbogbo wọn pátápátá náà máa exploit àwọn tó ń lùlù fún wọn. So ẹ jẹ́ a máa gbọ́ lọ. Kí ló ṣẹlẹ̀? Ta ló mú yín lóhùn lọ sẹ̀mó? Ayé ti mú lóhùn àgbẹ̀kọ, ayé ò ní mú yín lóhùn lọ sẹ̀mó. Àfẹ̀rín náà, kí ló ṣẹlẹ̀ sí voice Sẹ̀mólínà? Sẹ̀mó, kí ló ṣẹlẹ̀ náà? Hmm? Sorry about that.
Àwọn tó bá gbọ́ àmúṣe ńgbà yẹn, ó wà lérí àwa ọmọ ohun tí mò ń sọ. Ìyá má ti kó bọ̀bọ́ tó wà lẹ́yìn Pasuma nsìn tọ́jọ́ ń ṣe, òun ló máa ń lu drums fún Isika Baka gbà yẹn. Wọ́n sì wọ́n, kí ni máa pe orúkọ ẹ̀ náà? Máa rántí, máa sọ fún yín.
Táwọn.
Òun drummer ni nísìnyí, ó ti dàbí manager nsìn.
Ṣé táwọn ni?
Tao Balinga, thank you so much. Tao Balinga, òun ló máa ń lu drums fún ẹni wọ́n pe bàbá kan nílùú Ṣakara Adéwálé, gbogbo wọn bẹ́ẹ̀.
Nígbà yẹn.
Yeah, so òun máa ń lu, Àyànkúnlé ń lu ìyálù, irú èdè mi lu ló ń lù lẹ́yìn síkàbà. So tán bá bá wọn fa wàhálà, bóyá wọn fún lówó, bóyá kìíní kan, ilé mi ló máa ẹ́ẹ̀dì sí, máa ṣàní sùúrù, máa lọ lọ́wọ́ àṣeyà. Àti àtijọ́ káàkiri káàkiri ẹ̀, èmi náà ti mú káàkiri pé bóyá kò try bíbà. Even ọ̀dọ̀ Olúfàjẹ́mi Rókùn yẹn, ó ti tẹ̀lé mi lọ sí show tó play omele tó ṣe.
Ẹ ti gbọ́, wọ́n láwọn ti jọ káàkiri káàkiri káàkiri. Tolú Olúwa lé ẹ̀ka bòmà, àwọn ti jọ lọ káàkiri káàkiri. So wọ́n ti ń káàkiri because of exploitation in the industry, because wọ́n bá pẹ́ ibi tó kọ́kọ́ dé, wọ́n lùlù fáwọn èèyàn, wọ́n ń sanwó fún wọn dáadáa ni, wọn ò ní máa ṣí kiri. Wọ́n láwọn ti jọ káàkiri káàkiri káàkiri. Ẹ máa gbọ́ lọ.
But kò work out nígbà yẹn. So bẹ́ẹ̀ kàn dẹ̀ ṣe sọ fún un pé wá ọ̀gbẹ́ni, kò sí ṣe, mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí o, kí la máa ṣe o? Wọ́n láwọn kan ti kó lẹ́yìn nínú band yín, jẹ́ kí èmi náà jẹ́ kí n jọ ẹ̀yìn. Ó ní ẹ̀ ó ṣọ́ ah, kí ló dé? Bó dẹ̀ ṣe mú mi lọ sí ilé aláàjì nìyẹn.
Ilé lẹ lọ.
Ilé aláàjì la lọ lọ́kọ̀tà straight. Kò pẹ́ tán ti London kan dé. That was 1995. Wọ́n dé ní December yẹn.
Òun ló mélè wọ ọ̀dọ̀ aláàjì.
Gbogbo everything tó dẹ̀ ń ṣe ló máa ń bá mi sọ̀rọ̀, ẹrù òun kan sọnù nínú kan gàrà náà gbogbo ìgbà yẹn ṣá. Ó dẹ̀ mú mi lọ sí Ọ̀dọ̀ aláàjì.
ọ̀dọ̀ aláàjì.
Aláàjì ni, "À, kí ló nídìí backup fún? Kí ló nídìí onígangan sí ọ?" Ní à, òun nídìí ẹ̀ pé iṣẹ́ yẹn ti pọ̀ jù fóun kankan, bla bla bla. Wọ́n dẹ̀ interview mi, "Where are you from?" bla bla.
Tẹ bá rántí nígbà tí Mr. Ayanlọ́wọ̀ tó ṣe interview, wọ́n láwọn mú èèyàn kan lọ nítorí pé àwọn máa ń feel pé wọ́n máa ń bígbà tó pé gbogbo àwọn other band members wọ́n máa ń dìtẹ̀ àwọn, but like somebody that knows him, that he knows, pé káwọn náà tiẹ̀ di pé àwọn náà tiẹ̀ lẹ́nì kejì nínú band. This is the person tí wọ́n mú lọ nígbà yẹn.
Ah, that's good. Nípa okay, tó bá sọ pé o ní ìdí ẹ̀, no problem. Ọ̀ tẹ ọ̀ yírí ẹ̀, wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ní pé
Ní báyìí.
Ẹ ṣe darapọ̀ mọ́.
Following next Thursday, àwọn máa ń play ní Water parks, tó bá di next Thursday pé kí n wá. Mo débẹ̀, àárín kankan ṣe. Pàtó di following week, a tún lọ, wá máa ṣe bíi two three shows ṣá. Mo ṣáà fitting àyè bẹ̀rẹ̀ nìyẹn, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Wọ́n bá ní pé òun enjoy nǹkan, òun enjoy inú band K1 The Ultimate yẹn. Even apart from K1 The Ultimate, gbogbo band tí mo ti ń play, Mo máa enjoy ẹ̀ because nǹkan tí mò ń ṣe ni.
Lẹ́ ń gbádùn dáadáa.
Then gbà tí mo tún wá dẹ́yìn K1, ẹ mọ̀ pé kẹ́ ẹ máa ṣe nǹkan káwọn èèyàn máa rí, orí máa wú, unlike pé Ọkàn ń ṣe ẹ̀, àwọn kan ò rí ẹ ọmọ ẹ ọ̀sẹ̀.
Ọkàn ń ṣe é.
So mo ti débi tán ti máa mọ̀ mí. A dẹ̀ ń lọ play tó dáa, a dẹ̀ ń lọ play da. Even mi ò owó tí mo kọ́kọ́ gbà bẹ́ẹ̀, mi ì gbà á rí lẹ́yìn olórin kankan.
Kábíyèsí o.
Even though kòtó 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 náà ni la máa sọ, owó tí mo kọ́kọ́ gbà lẹ́yìn K1, mi ì gbà lẹ́yìn olórin mi, mi ì tí gbà á rí.
So ṣe rí pé mo ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, ibi tó kọ sẹ́lòmíì, right ló kọ sẹ́lòmíì, left ló kọ sẹ́lòmíì. So many people will have their own testimony about this person. Remember, Mr. Ayanlowo's relationship with Alhaji is ọ̀gá and ọmọọṣẹ́, just like this person tó sọ̀rọ̀. Àwọn míì náà tá a bá play, ẹ̀rí relationship ọ̀gá àtọmọṣẹ́ láàrin wọn. Then ẹ̀rí àwọn míì tó yẹ pé not ọ̀gá àtọmọṣẹ́, just merely knowing him as an individual, they will form their opinion about him, whether ìwà tí Alhaji Wasiu wù sí wọn o, àbí ìwà tó wù sí ẹni tó mọ̀ tí wọ́n mọ̀ rí. So for nǹkan táwa fẹ́ mú jáde nínú eléyìí ni ti iṣẹ́. Is he really exploiting the band boys, or is it only Mr. Ayolowo that feels cheated, having worked for him for so many years without bringing out anything? So this person said wípé òun bá Alhaji ṣiṣẹ́ o, òun owó tóun dẹ̀ kọ́kọ́ máa gbà láyé òun pé èèyàn gba gbẹ̀mù. Remember, ó ní kóun tẹ̀ gbà tóun tẹ̀ kọ́kọ́ débẹ̀ fíìmù yẹn. Mo rántí ìgbà tí mo lọ ṣe waka pass nínú fíìmù. The fact that something that has been that I had wanted to do, mo fẹ́ máa act, because nígbà tí mo wà secondary school, máa ṣe stage production and all that. So because I wanted to act, so going there lásán, going there pé mo tiẹ̀ wà láàárín àwọn eléré, I became fulfilled. I started with NTA. Then later, sure you understand? And I wasn't getting paid like that. Madize Collection, you're welcome, sis. So the money was not much, but I was fulfilled. That at least wọ́n ṣàn rí mi náà nínú fíìmù, wọ́n rí mi nínú tẹlifíṣàn nígbà yẹn lẹ́ntì. But I wasn't paid well. So exactly the fulfillment this man said he got when he got to Wasiu. So many of them will use Wasiu's place as a stepping stone. So like people that are saying pé, okay, Mr. Ayọ̀lọ́wọ̀, kí ló tó tètè kú òun bẹ́ẹ̀, wípé at least wọ́n ti débẹ̀, Ọlọ́run ti gbé wọn ga, wọ́n ti rí fame, wọ́n ti rí gbogbo ẹ̀, wọ́n lè lo fame yẹn láti fi kú òun bẹ́ẹ̀. But he said something, and somebody told me something yesterday. Wọ́n ní tó bá ní the biggest Fuji musician in Nigeria today is Alhaji Wasiu Ayinde. So how would you leave Wasiu Ayinde? O ti bá ṣiṣẹ́, wàá lọ bá àwọn tó kẹ́ àwọn kí ló kọ àwọn kékèké, ẹgbẹ́ àwọn tó kéré sáwọn Pasuma ni mo tẹ̀ tún fẹ́ sọ yìí o. How possible is that? So ẹ jẹ́ ká máa gbọ́ testimony ẹni yìí lọ.
Máa ṣe legacy yẹn tán báyìí gbẹ gbẹ gbẹ. A kàn lọ play ní Fast Slack lọ́dún náà. Wọ́n dẹ̀ kó wa album fún mi. Èmi ò gbọ́ album rí mi kankan. Pàtó ebi olórin tẹ bá ṣe album pẹ̀lú ẹ̀ tó bá tà.
Ọmọ náà fẹ́ fún ẹ.
Tàbí so, ṣùgbọ́n future àwọn ọmọ mi ni mo wò. Má bímọ ní ṣe mi ṣe máa ṣe náà lélẹ̀. Mo fẹ́ máa lọ.
Ṣe yẹn ń gbà yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí èèyàn lè ṣe pẹ̀lú àwọn ọ̀gá eléré yẹn bá ṣe máa lọ kọ́ àṣẹ tó bá ti pa òun náà ló gé lẹ̀ ń sọ lẹ́gbẹ̀ẹ́.
Ó lè ó wà.
Nínú band tí mo fẹ́ fàyọ sí ni pé nínú band K1 The Ultimate yẹn, àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n mọ̀ nǹkan tí wọ́n fẹ́, tí wọ́n dẹ̀ jọ ní agreement pẹ̀lú ọ̀gá, wọ́n wà tọ́gà dẹ̀ gbà wọ́n tọwọ́tẹsẹ̀, tó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ wọn fún wọn, tó bá ti rí i pé
Just like any ibi iṣẹ́ tá a bá lọ, you know when you are applying for a job, sometimes àwọn míì ti máa wà ní ẹnu iṣẹ́ yẹn tó jẹ́ pé owó tó ń gbà iye báyìí ni, bóyá bíi ká sọ pé ₦30,000 ló ń gbà. Nígbà tó máa gba èmi, I came in with my own condition. I came in with my own salary scale. Maybe I'm coming from another place tó yẹ pé salary scale tí mò ń gbé bọ̀ ó pọ̀ ju nǹkan tó ẹ̀yin sọ lọ. And but because you need my service, you're giving me that job. The one tí àwọn tó wà níbi iṣẹ́ yín tó ń gba 30,000, èmi ń gba 60,000, because that is the terms of my own condition tí mo fún ẹ. I want to join you, but before I join you, iye báyìí ni mo máa gbà. Owó tí mò ń gbà láti ibi tí mo ti ń bọ̀ rè. So I will not come down from my salary kí wá, but because you need my service, you're going to give me there and then. Coming to meet àwọn tó yẹ pé mo bá ń bẹ̀, wọ́n gba 30,000, èmi gba 60,000. Bóyá jọkọ̀ peradventure we just talking and ọ̀rọ̀ salary, because ìgbà míì ẹ̀kọ́ lè máa gist, ọ̀rọ̀ salary máa wọbẹ̀. Èló ni wọ́n gbà? 30,000. 60 lèmi fi wọlé. Ah, mi nígbà fọ́gà. So most of the time, that is what this guy had just said here, wípé ó ní àwọn míì nínú ibiṣẹ́ ní band Alhaji tí wọ́n fún Alhaji ní terms and conditions, tálàjì dẹ̀ abide by it, because àwọn tí mọ onions wọn, wọ́n dúró lé orí nǹkan tó fẹ́. This is what I want. Alhaji has no choice because ó need service wọn. So what are the terms and conditions between Alhaji and Mr. Ayanlowo? Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Honestly, like, I am not on any one of the sides, but nǹkan tí màá yí sọ, ó jẹ́ kí n rántí pé gbogbo wa náà ní òṣìṣẹ́ níbì kan. Èmi ò dá níṣẹ́ ara mi o, mò ń ṣiṣẹ́ pẹ̀lú local government nílùú yìí ni. Scale tí mo wà, grade tí mo wà nísìn, àwọn agency tí wọ́n wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa, wọ́n ń gbowó jù mí lọ. Nǹkan tó pè wọn ni, because tèmi náà bá fẹ́ gbowó, because bàbá mi ta bá ń discuss salary, màá ní, "Ah, ẹ̀yin ẹ pa ṣùgbọ́n o." Wọ́n á ní ẹ̀wọ́n náà fi permanent lẹ̀ kó máa bọ̀ now. So it depends. So irú àwọn tí Aláàjì tí wọ́n tàlájì ń tọ́jú níbẹ̀ under you, and you have been there and you did not review your terms and conditions with Alhaji, it will continue like that. If for 32 years, bóyá orí 40 40, 60 40 lẹ́wà, because Alhaji ni you started with 60 40, but later ó di no, was it 60 40, then wá di 60 30 or something. Àwọn náà wá, àwọn tó wá reduce tiwọn when he saw that the band became larger, and you know, as the band gets larger, àwọn bẹ̀rẹ̀ sí increase there. Bó ṣe increase there yẹn, ṣé ẹ̀yin gbé another kinní sílẹ̀ fàlàjì? Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ band boys everywhere ní kẹ́ máa gbọ́ mi ní èní yìí. You need to review your working condition with all your band leaders, because wọ́n ní kò ṣe pé bí kan ni. And that is why you find out that any opportunity táwọn náà bá rí, wọ́n máa já kúrò lẹ́yìn àwọn eléré. So ẹ̀yin band leaders náà, ẹ̀yin náà láti jókòó kẹ́ wò ó pé, okay, sincerely, if we go for a show between Alhaji and his own band boys, wọ́n ti ní 60-40, Alhaji 40, band boys 60. Out of the 60-40, 10 goes to management from Alhaji, 10 goes to management from the boys. So Alhaji has 30 at the end of the day, the boys have 50 at the end of the day. Nígbà tí àwọn 26 àbí 20 kìíní Ní gbogbo àwọn boys yẹn, àwọn máa pín that 60, 50%. Alhaji nìkan ló ní 30. Now tell me, tẹ́ bá pa 10 million, nínú 10 million, ẹ ti yọ 30% fàlàjì, 10% fún management, sorry, 30% fàlàjì, 20% fún management, 50 fẹ́yìn. Ẹ̀yin 26 band boys, èlò ló fẹ́ kànyàn kankan nínú yín? And Alhaji is a businessman, he has to maintain his business. Inú ẹ̀ náà lọ ti máa maintain ní gbogbo irinṣẹ́ tó wọ́n dáhùn máa bá lọ yá irinṣẹ́, àwọn àṣà máa sanwó irinṣẹ́. So ẹ̀yin lè máa wá jókòó dó wọ́n ní tó bá wà lórí stage, wọ́n rí burúkú owó, ẹlòmíì rí 50, 100 in a seat like that, pé so ṣe mọ̀ bọ́ bá ṣe lè wọ́n dẹ̀ ròyìn pé Àyànkúnlé ò ní lù mí lùlù fún mi dá. Wọ́n tí Àyànkúnlé bá fi ìlù pé orúkọ ẹ̀, wọ́n bí ẹrẹ wàá dáwó sílẹ̀. Wọ́n ní he is that good. In fact, people called me yesterday. I was like, tó bá ní the best drummer in Nigeria is that guy, and Alhaji appreciates him, but unfortunately, it is what it is. Like we said, terms and condition of iṣẹ́ wọn, àwọn méjèèjì, àwọn the two parties, wọn spell it out dada. You guys that are still in the industry and you are working for all these musicians, ẹ̀yin ló jẹ́ kẹ́ wá review everything nípa condition of service yín. Ṣé ẹ ratio yẹn ṣó pè wá? Tí ò bá pè ẹ, ọmọ mú kú òun bẹ́ẹ̀, wọn ò fi okùn fà ẹ́ síbẹ̀ o. Kò yé yín. Mọ́mí pè é kẹ́kẹ́.
Àdéhùn wọn ti ń yẹ̀, ó ti ń yẹ̀, ó ti ń yẹ̀, ó ti ń yẹ̀. Wọ́n á dẹ̀ gbẹ́rù wọn, wọ́n á máa lọ. Ṣé rí kíní yẹn kì í fàjà. Kíní yẹn ò tẹ̀ mú wa ń bí iṣẹ́ kan mò ń ṣe, kò tẹ́ mi lọ́rùn. Mélòó lẹ fẹ́ bá jà? Ẹ fẹ́ látòrí ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ó ti láyé àwọn bàbá wa, bàbá wa, bàbá wa. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀tàn bàbá wa Adéwọlé onílù Àyìnlá Ọmọwúrà.
Wọ́n sì fọ̀rọ̀ rọ̀ pẹ̀lú.
Wọ́n fọ̀rọ̀, wọ́n bá wọn sọ̀rọ̀, à ń gbọ́. Nígbà tá a gbọ́ gbogbo ẹ̀ náà pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, kí la rí ṣe sí? Ṣùgbọ́n tí alternative bá wà fún wa, ìyà yẹn á reduce. Tèmi ń sọ nìyẹn. Èmi tẹ́ ń wò yìí ni mò ń kọrin, tèmi ń kọrin yìí o lẹ́nìí. Gbogbo ẹni tó bá ti bá mi ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ rí, ẹ pè wọ́n kẹ́ interview wọn pé tá bá ti kọrin tán, tá bá ṣiṣẹ́ tán láàárọ̀, báwo ni màá ṣe máa ń ṣòwò? Mi ò ní síbẹ̀. Ọ̀rẹ́ mi tó jẹ́ captain ẹgbẹ́ Wàlí Kókó
Àlèkókó.
àti àwọn
Ṣé ti rí this one tó kù lẹ́yìn Aláàjì, òun ti dá wà, ó ti ní band tiẹ̀. Ireland ló bèsì mi mọ̀ ń bọ́nà náà kan tí wàá move wá sí London, mi wá ṣó, but gbàtà wà ní Ireland, a máa ń ríra dáadáa. Ó ti ní band boys. Wàlí Kókó tó ń sọ yẹn, òun náà ó kù lẹ́yìn Aláàjì ni o. Wọ́n lọ jọ ní band, wọ́n dẹ̀ live happily ever. Wọn ò padà sọ́dọ̀ Aláàjì o, wọ́n dá wà ní o, wọ́n dá dúró ní o, wọn ò padà sí Nàìjíríà o. Wọ́n dẹ̀ ṣe gbọ́ bóun ṣe sọ pé òun ṣe ń pín owó tòun. So for people that are with him will always say pé bóyá òótọ́ ni àbí irọ́ ni, bóun ṣe ń pín owó tòun ló sọ yẹn. Ó ń ṣe kíní tó mess up. Ah, ó ti mess up o. Àyànkúnlé Ní ìlú mi.
Mọ̀ǹgbè. Àwọn náà máa lọ káwó, a kàn sọ sí mi létí ni iye báyìí. Èmi náà tí mo ṣe tí mo ń ṣe bí mo tí mo ń ṣe bẹ́ẹ̀ yẹn o, Kì í ṣe pé ìwà mi ló da débẹ̀ o, ṣùgbọ́n mo lọ option, mo lọ alternative pé
Olówó.
Nǹkan mi wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Kí ni mo fẹ́ máa bá wọn jà sí kíní fún? Báwo ló ṣe jẹ́? Kí la pa?
Tí yín lélẹ́yìí o.
Kí ló wà bẹ́ẹ̀? Ẹ̀fẹ́ wọn ò sì ní ẹ̀fà pín owó fúnra wọn jù mí lọ. Wọn ò ní sọ pé ẹ ìgbà tí ò sí síbẹ̀ yẹn, ẹja ṣe kinní kan lẹ́yìn.
Anything tó bá ti ṣe lẹ́yìn yẹn, wọ́n jí ni, kò wà official mọ́. Tí wọ́n bá pín owó yẹn náà, bó ṣe nǹkan ẹnìkan tí tèmi àti ẹ̀ tó tajọ pín owó tí ò yàtọ̀, òun ni Àyànkúnlé yẹn. Gbàtà òun náà ti bá wa ṣe àjọ dá ẹgbẹ́ Sẹ̀mó Winter yẹn lẹ́nu bàtàjọ.
Àyànkúnlé ò ní lù mí lùlù fún mi gangan. So the same ẹgbẹ́ yìí, wọ́n jọ wà ń bẹ̀ náà ni, wọ́n jọ dẹ́gbẹ́lẹ̀ ni nígbà tí wọ́n já lẹ́yìn Aláàjì. Ó ti yé yín, ẹ̀ẹ́dẹ̀ gbọ́, wọ́n láwọn jọ máa ń pín owó dọ́gba dọ́gba ni. Kí ló dé tí Mr. Àyànkúnlé tún kúrò lọ́dọ̀ àwọn? At least they started together, do you understand? So mo kàn fẹ́ kí ó máa yé wa díẹ̀díẹ̀ náà ni.
Òun nìkan lájọ máa ń pín iye kan náà bẹ́ẹ̀ bá ṣe jọ wà. So kò sí ẹni tó bá sọ fún yín pé ìgbà tí Sẹ̀mó play tán lánàá, ó wá gbé gbogbo owó lọ, ẹ pé ẹ kọ́kọ́ fún ní àlùkùrán kó mu dání kó fi ṣépè tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí.
Tó bá tẹ̀rí báwọn èèyàn káàkiri lọ tún wò àwọn àtẹ̀sán síbẹ̀ ń pè à irọ́ ni Hájì Sẹ̀mó bá dẹ̀ tó tán náà ni wọ́n ń sọ.
Wọ́n sọ, yeah.
Ibi kọ̀ọ̀kan gbogbo ayé ló ń wò.
So àti gbọ́ ti Semo Winter. This is somebody that was close to both of them. Do you understand? Though òun sì ó kàn clarify iṣẹ́. Imagine ìyá olóríire, imagine ẹ̀yin abusing you with your sexy teeth. Mo ti rẹ́rìn yó. Ah, okay. Oh, don't worry jàre, mi èmi fine girl. Wọ́n ní mo máa gbé gòsòjú fine girl tó dùn. Ah ah, ẹ tó bá ní mi ò fine, irọ́ mà ní. Ṣé irun yóò fine? Ah, this hair is beautiful. I sell this hair. Please come to me. I don't sell kọ̀ǹkọ̀ǹ. I sell beautiful hair. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra irun. Ìfà ìpolówó gan mo wá ṣe lénìí kí n tó bá ṣe ké. Ìpolówó ni mo wá ṣe. Èmi tí mo fine, mo fẹ́ fine pa ni. CQ Beauty, mo ti gbàgbé, wá bínú. Ah, ẹ tó pè mí, mi lè gbé lókè, ó ti ń lọ. Hello caller. Hello caller ma. Hello. Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín.
Ẹ pé tó.
Yes sir.
Ẹ kú ojoojúmọ́ o.
Yes sir.
Ẹ ló ṣe ń gbọ́ mi o.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín.
Question fẹ́ kẹ́ bí máa ní ìlú.
Okay.
Question tí mo fẹ́ káwọn èèyàn bí léèrè, what exactly want?
Does
Kí ni nǹkan tó ń wá gangan? That is the kí ni nǹkan gangan tó ń wá tó fi ń ṣe nǹkan yìí? Really, did you want from this man? Tó bá ṣe fún 32 years. So all this thing is happening since all this while until you have standing with him and you're now saying this. Gbogbo akọ́lá now, what exactly does he want? Kí ni nǹkan tó ń wá gangan? Ask him that question. Arúmọṣọdún ò sí lẹ́yìn Wàsíù Àyìndé máa nà. Ṣódà máa lẹ́ni. Wàdí kókó ti kú lẹ́yìn Wàsíù Àyìndé náà.
Bẹ́ẹ̀ ni o.
Ṣódà àwọn yẹn náà máa lẹ́ni. Pẹ̀sì ikú ikú lábí kò sí Wàsíù Àyìndé máa nà. Ṣódà àwọn yẹn náà máa lẹ́ni. Bẹ́ẹ̀ Ọláyọ̀ kò sí lẹ́yìn Wàsíù Àyìndé máa nà. Ṣódà àwọn yẹn náà máa lẹ́ni. Iṣu náà gbogbo akọ́lá gọ́líbù náà. Àwọn tó ń tì í náà fún ní kíní tó ń sọ tó ń ṣe everything. They also think well. This man said we provide 5 years over years salaries tó ń sọ fún wọn.
Táwọn sọ fún wọn. Àwa gbọ́yìn dúró dè yẹn.
Issue should bring an evidence.
We are waiting for the evidence from Alhaji.
If he cannot do it, he won't tell you we do it on. But, madam, if he knows he cannot do it, he will not.
He will not say it out.
Do that. He said public, he said it public that I will provide that. Tí o bá ní now, issue should provide something that is at least an evidence.
Pípa Alhaji ò sanwó àwọn. Kíní yín ti já.
Is the network from you, sir? Is the network your network? You're saying no network connection. So for all your lovely hair, please.
Hello, are you hearing me?
Yes, we are listening to you, sir. We are listening to you.
Damn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ibi títí wa.
Àmín o Jésù.
Yẹ wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé ń gbọ́ mi mọ̀?
À ń gbọ́ yín, sir.
Àwọn sọ̀rọ̀ láyé kó rántí ẹ. Àwa tá a wà bias, nǹkan tá à ń ṣe àmọ́, we know. So should all of us a máa sùn, a máa kọrí síbi kankan náà? No. Ẹnikẹ́ni ò ní sọ̀rọ̀. He comes out, he say his own part. Ó pariwo pé damage control. What you are you doing? Kí ni nǹkan ṣé o ní ìlówó kó fún ẹni, àbí ṣé o sọ wọn nǹkan tó sọ ọ́ sí kó jẹ́ ẹ́ lówó ni?
Sincerely, ó yẹ ká ti analyse ọ̀rọ̀ wọn yẹn, torí ìgbà tó ní damage control yẹn, bóyá wọn expect pé Alhaji máa sọ̀rọ̀ ni, I don't know ṣá.
Wọ́n kò ní sọ̀rọ̀ ni. Jẹ́ sọ̀rọ̀ kó kẹ́ ìdílé kó parọ́ tó bàtàbàtà máa báyìí, kó dẹ̀ dákẹ́, kó má sọ nǹkan kan.
Bóyá
Kó dẹ̀ kó tọ́lá ló ń sọ náà ni, kó dẹ̀ dákẹ́, kó má sọ anything.
No.
No, now let's ask her. If this me, won't I talk? Ó wà nìbàdàn, àgbéwà Ìjẹ̀bú-Òde. How many kilometers is from Ìbàdàn to Ìjẹ̀bú? And you are see somebody is threatening you. Ó sọ ọ́nù kinní kan láwọn kan wá, òun wá gbọ́kadà lọ. Asàpamọ́ síbi kan, fóònù wa jábọ́. Àwọn wo ló ń lé ẹ? Ṣé police station ò sí? Èyí Ìbàdàn gbogbo community kò sí police station bẹ́ẹ̀ ni. Go there and report now, stop all this. If somebody is pushing you as well, àgbàlagbà ni ẹ̀ náà, you should do something. Ọ̀kan lára àwọn ọmọ mẹ́ba ẹ̀, they went ahead and wọ́n lọ interview ẹ̀ nílé, nínú ilé ara ẹ̀ tó kọ́. Ó wà nù mọ́tò ẹ̀ tó ń wà, ó wà nù ilé ara ẹ̀ tó ń kọ́, ló sọ pé òun tó ń kọ́ bò míì. Sáwọn yẹn máa pa ọmọ ẹ̀ ni? Ó bá àwọn yẹn tó, ó bá àwọn yẹn bẹ̀ ni nàá. Ó bá tó lọ tó bá olóhùn bá àwọn padà ń bẹ̀ ni. Ó lọ ti wà for 15 years, wọ́n dẹ̀ wá bẹ̀ for years, you said you don't do anything.
Ta ni?
Wọ́n ṣe kókó wọ́n bí ẹ léèrè náà.
Ta ni? Ta ló lóun ti wà ń bẹ̀ for 15 years?
You ask yourself, blame yourself, blame others. Ó dájú níjà, inú ilé ara ẹ̀ ló wà, ó fi ilé yẹn wọ̀n, ó ṣó ilé ẹ̀, ó ṣó mọ́tò ẹ̀. Ṣùgbọ́n kò lè ṣó ilé ẹ̀, kò lè ṣó mọ́tò ẹ̀. Ó ṣó ilé ẹ̀, ó ṣó mọ́tò ẹ̀. Wọ́n lọ ń tàbí náà. He show it. Ó tún sọ pé bàtà bọ̀bọ̀ kàmá kàmá bàtà ẹ̀, ó ní ó ń kọ́ òtí sẹ́yìn. Nǹkan tí wàá sọ àìdí sọ lọ́jọ́ yẹn, wọ́n ti ń tábìlì bọ́ ẹni fún tó sọ̀rọ̀. The guy said the same thing as well, similar thing.
Ẹ send ẹ̀ sí wa.
25, wọ́n nìkan ló jáde ló gbọ́rọ̀. No, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ kó bẹ̀rù Ọlọ́run. What exactly do you want from this? You want anything, you know the channel is supposed to go. Ó máa àwọn èèyàn tó
Wọ́n lè bá Alhaji sọ̀rọ̀.
Tó lè bá máa ní sọ̀rọ̀, tó lè gbà kọ̀ọ̀kan tó bá fẹ́. If it is entitlement that you want, people that are close to this man, that you can go and meet, that can give you something. You know you are serving him for a very long period of time. You want to collect something from him. No, send people that you know that is very close to him. Send it to him with what you are doing. Òun náà bímọ náà, òun náà níyà náà, ìyá ẹ̀ dàgbà náà.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ tẹ́gbọ́n àwọn náà máa gbọ́, kí ló fẹ́ máa rò nípa bàbá wọn? Let's fear God. Because you want to use to spoil something. O fẹ́ bá ibi tí wọ́n ti ń bọ̀ jẹ́. Àwọn tó kọ́ tí tó bá bá iṣẹ́ àwọn ẹ̀ka máa jẹun ni. No now. No rí bẹ́ẹ̀ yẹn now. That is not like that. Somebody who knows this man should tell that man. Enough is enough. You know this man for 32 years. Ẹ tó ti wà láti half of your years ó ti máa ní rí. Ó dẹ èèyàn burúkú ni, and you work with him for 32 good years. You now any misunderstanding you wan borúkọ ẹ̀ jẹ́. No, ẹ jẹ́ ká fi wo. This thing can happen to everybody. Ẹ̀kọ́ làwa ń kọ́ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀kọ́ làwa ń kọ́ o.
Sọ yẹn, àwa fi ń kẹ́kọ̀ọ́ ni. Àwa fi ń kọ́ ẹ̀kọ́ ni. If you don't know, àwa ń kọ́ ẹ̀kọ́ ni. Trust. My friend of 40 years now, I may not be trusted. I can't be trusting him. Anything can happen. Ṣé o kẹ́ni kan ó lè kó tó lọ òun bẹ́ẹ̀ yàrá iṣẹ́ for 32 years? Ṣé wàá sọ àìlè nìkan lórí tó wà Nàìjíríà ni? And you cannot join another person. Ẹni tí jọ ajá ni wọ́n ló kúrò lọ́dọ̀ wọ́n ló lù lẹ́ẹ̀dẹ́gbẹ̀rẹ́ ta òrí wọn náà jà ni. A lot of things like that. Bayo Olashoju is my friend. He called me, we talked. He talked this man the same thing. Nǹkan táyì ìdísọ náà ló sọ. Bayo Olashoju is a presently Oṣòdì local government chairman now.
Yeah, and he made him. I know that he rose from Alhaji.
Works Sì ń pa sọ́dọ̀ Àyìndé ńgbà mí tó lọ bá Àyìndé ṣiṣẹ́. Ìlú Akínpẹ̀lú ńkọ́? It's a shadow friend for Wasiu Ayinde. Bọ́lájí shadow friend. But
Bọ́lájí mi, Bàsíà mi, Bàsíà mi.
And you say this man is bad. Ṣé gbogbo ọ̀nà kan ló bá pé yẹn ní bad? Ṣé àsopọ̀ ni? Let's call a spade a spade. Let's speak it. Let this man open his brain as well. Let's speak the truth to his brain. Kọ́lá gọ́líbù Nàìjíríà should stop all those kind of book and book stories tó ń sọ. Kò ní jẹ́ káwọn èèyàn míì gan máa trust àwọn èèyàn mọ́. Ó ń ba orúkọ àlò tó bá mọ̀, ó ń damage àwọn kọ̀ọ̀kan mi fáwọn ẹlòmíì ni tí ò bá mọ̀, tí nǹkan tó ṣe ò bá yé. Ọmọ ẹni for 32 years, ọmọ ṣálẹ̀ tó yẹ kó tó ti lè gbà tó bá your right is.
Àwọn èèyàn sọ pé, èèyàn kan sọ pé ìtorí pé ẹ mọ Wàsíù lẹ ṣe ń support ẹ, pé that's why you are supporting him.
I don't know Wasiu.
But because you know Olashoju, maybe that's why you are supporting him. Or because Olashoju tells you good things about Wasiu.
Madam, The question we need to ask ourselves.
Yes, sir.
Mo tún bèrè àwọn question kan. Lèyọ àkókò Wasiu Ayinde ni. Bọ́lájí Bàṣíà ọ̀rẹ́ Wasiu Ayinde ni. Akínyàdé ọmọ Fìjàbí ọ̀rẹ́ Wasiu Ayinde ni. Gàbí very long period of time wọ́n ti jọ wà látàyè wà ní art. Ṣé gbogbo àwọn èèyàn tó Wasiu ò dáa, wọ́n lè jọ wà? Of course, tó wà lẹ́jì Wasiu Ayinde tá à ń sọ̀rọ̀ burúkú sí. Ọ̀rẹ́ wa pẹ̀lú wa láti gbàtà ti wà kékeré títí dì sí. Number one question, sir. Number two, the fans of this man since 1979, Igbo, many of them are still with this man. How many of us níṣẹ́ tá à ń tọmọ wa tó wà láti gbàtà ti bẹ̀rẹ̀ pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn tó sì wà pẹ̀lú wa títí dì sí? Let's ask ourselves the questions. Ah.
Because tí staff turnover bá pọ̀ jù, if there is staff turnover tó yẹ pé wọ́n máa ń kúrò, á jẹ́ pé ọ̀gá yẹn ò dáa ni. Ṣùgbọ́n ọ̀gá tí nǹkan tẹ́yìn try láti sọ ni pé ọ̀gá tó rí táwọn èèyàn yìí wà lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń lo 20 years.
Àyànkúnlé bá Olúbẹ̀rí ní band yẹn ni. Olúbẹ̀rí has been with Wasiu Ayinde nígbà tó wà lọ́mọ 13 years of age.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ confirm nǹkan. Is Oluperi still there with Alhaji? I want to confirm that because people said he's no more.
Ó lọ, ó tún padà wá. Ẹ Wasiu kọrin Olúbẹ̀rí. Àdó ọmọ tuntun Olúbẹ̀rí pàápàá Wasiu kọrin yẹn gbà yẹn. Gbogbo àwọn àdìkókò náà di pé kò wá sí London now. Many of them play with Wasiu Ayinde. Ẹni tó bàjẹ́ ni, ṣé wọ́n tún máa padà wá bá ní? Let's fear God. Mi ní wàásù mi ní pé wọ́n gbogbo wa náà ló ní ta ní kùdìẹ̀kùdìẹ̀ yàn onírìn kò rí má mi o. Nobody is a saint. Oní ó lọ mú ẹṣọ ògùn lọ ṣe kíní kan. Tani o ṣe ṣé wọn ò ṣògùn rí ìgbésí ayé ẹ ni?
Gbogbo wa là ń ṣoògùn o, èmi náà máa ń ṣoògùn.
Madam, fóun náà jáde kó sọ pé òun ò lọ bí kankan bí láti ìgbésí ayé òun tó.
Jelili Adisa, do you have Oluperi's interview? Oh, thank you. No, èèyàn kan sọ pé ṣe gbọ́ interview Oluperi. Wọ́n ní, did you listen to Oluperi's interview? So if you have it, you can send it to us. We are open here.
Mo máa ń sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Whoever that wants. Hello, ma.
À ń gbọ́ yín sà o. Èmi ń tajà tèmi ni o.
Kó organization jọ, kó form organization kan, kó ṣe fún 40 to 50. Kó wá wò bóyá òun máa rí èèyàn bí Àyànkúnlé àbí kò ní rí. Kó how easy it is Wasiu Ayinde from the day one till now. Ẹni tó bá ṣiṣẹ́ fún 32, ẹgbàá ọmọ ọ̀dọ̀ fún 32 years, ó ń gbénu lé yín. Ṣé tẹ̀ ẹ̀dùn ẹni yẹn nú rí ni? Ṣé Àyànkúnlé ọ̀dọ́ mi kò sí jọ́kọ̀ tí Wasiu Ayinde dùn rí ní gbogbo 32 years yẹn ni? And you still kò dẹ̀ dùn ẹ́ nínú rí, kò sí wọ́kọ̀ tó fi pa ẹlẹ́rìí tó ní ẹ̀ fi dùn for 32 good years, and you come outside and start to blackmail, even kò sẹ́ pé òótọ́ ló tiẹ̀ ń sọ nípa ẹni yẹn tó mọ ẹ. Ṣé bá ṣe ń gbélé ayé leléyìí ni? The answer is no. It's not Jesus Christ, kò ṣe Prophet Muhammad. It's human being like is supposed to do it? The answer is no. Let's call a spade a spade. Let this man get it to his core. That's the way he's supposed to do it things. Somebody you've worked for 32 good years, as you claimed. Your entitlement is tó bá wò ó lè kọ́lé fún ẹ, tó bá wò ó lè ra. Entitlement ni. Èyí tó bá wish ni. Tó sọ láti gbà tó ti ṣe interview, ṣé Wàsíù jẹ ẹbí tí ò bá ti jẹ́ lówó, nǹkan tó sọ fallacy ni, mẹ́rin. It's a fallacy. Does he owe you salary?
Ẹ ká gbọ́ nǹkan tí
Ó ní ọgbà passport yẹ, Jẹ́ sọ fún ẹ pé kọ́ tí wọ́n bá gba passport lọ́wọ́ ẹ̀gbà tó travel, passport wo ló fi travel, passport wo ló fi dúró sọ̀hún? This is the question we need to ask this man. Gbogbo akọ́lá bọ̀ náà. Olówó achieve anything onígbà tó lọ sí ló ṣe anything. Ẹ tó lọ bá nílùú òyìnbó gan tó yẹ pé tó jọ lùlẹ̀ níjọ kọrin, bó ṣe ṣe ń bẹ̀ náà nìyẹn, ó tún sá kúrò ń bẹ̀ ni.
Mo tún sọ̀rọ̀ tán o, wọ́n ní kí n fò.
They said it now, wọ́n interview àwọn yẹn náà náà, wọ́n ròyìn irú èèyàn tó jẹ́ náà. Tó bá pa àwọn kan náà wò, àwọn kan náà wò, àwọn kan wà ní pé the eight wàásù Àyìndé, that is it. Bóyá mo pè kọ́, mo pè sórí program yín sìn, ẹ wá dá mi lóhùn dáadáa dáadáa. Kí lẹ expect máa sọ nípa yín? Màá ní wọ́n yẹn wá arrogant, tó ti bí ó ti so pè lọ́jọ́ kan. Mo kà ní pé mo ṣe ń pè é, mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, mi ò ra star fún yín, mi ò ra anything fún yín. You, but you are the right person, you are the nice person. I will say something, I will say something, but do something negative again, then I will start saying that thing. Let's fear God. Don't let us bring ourselves down. Kí ló ṣe wá? Kí ló ṣe wá? Same thing we started from nígbà tí ṣe president, ọwọ́ ẹ̀ ń gbọ́, ẹsẹ̀ ẹ̀ ń gbọ́, kìnnìkan kìnnìkan, kò lọ sí, kò sí gbá, kò ṣàwọ̀. And somebody doesn't even tí ò lọ sí school, tí ò bá fọ́ ja be an editor in the we still continue telling people like that. Wọ́n sọ pé aṣáájú ò lọ sí gbogbo ẹ̀jẹ̀ náà nìyẹn tọ́ta gbogbo ẹ̀rú Yorùbá. Kí ló ṣe wá? Sáwà ni alẹ́ tó ń wàásù ẹ̀dẹ́ ẹ̀ nílẹ̀ Haúsá ni tó ní.
Kí nìṣó ẹ gbà mí.
Alẹ́ tó tó wàásù ẹ̀dẹ́ tó ní protect ẹni. What is our problem? Why we always bring ourselves down, bring our own down, bring it down syndrome? Ó ti pọ̀jù lára wa. Bring him down. Ẹ jẹ́ ká bá yé ẹ̀jẹ̀, jẹ́ ká mú wálẹ̀, jẹ́ ká ṣe. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣógun ni? Ṣé wọ́n fi ṣépè fún wa ni? Let's fear God. Ó bá àṣìṣe for 32 years, ó mọ sáà náà, ó mẹ́tò tó lè lọ bá tó lè tó lọ, ó fẹ́ lọ bá bàbá òbí pé wàá ṣùṣì nǹkan bá wàá ṣùṣì nǹkan bá onídìí kan bá Wàsíù Àyìndé tí bàbá òbí òní pé Wàsíù lọ́wọ́ kan ni. Àyìndé ọmọ ẹ bá wa fẹjọ́ sùn mí, mo ní kò ṣe nǹkan báyìí fún, kò ṣe nǹkan báyìí fún, kò ṣe nǹkan fún ní ìgbẹ́jà láàrin yín o. Ṣé kò mọ nǹkan tó yẹ kó lè ṣe ni?
Àwọn àgbààgbà tiẹ̀ wà ní
Tó ẹgbẹ́ iná lọ́nà ẹnìkan bá ṣe tó ṣe nǹkan báyìí fún yín.
Àwọn ọba tí Aláàjì.
I will feel so bad as well. Let's call the truth. Let's nǹkan tó wà sọ àìní ṣe fún ẹ, ó dáa, kò dáa, kò pa wá. Ọlọ́run ló mọ nǹkan tó pamọ́ ojú ọlọ́ba ló tó, but the way it is a very wrong way. It's a very, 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 very wrong way. Let's call a spade a spade. Ọ̀nà tó ń gbé báyìí, ọ̀nà tó wrong burúkú.
I hope he has, you know.
Gbogbo àtòkùn yẹn náà tó gbọ́.
I hope pé àwọn náà ń gbọ́ gbogbo ẹ̀, ṣe ti understand, because kò sẹ́ni tí ó mọ̀ ṣe tán, kò dẹ̀ sẹ́ni tó pé tán, ṣe mọ̀, for him too láti kígbe síta.
Ṣé òun fúnra rẹ̀ ò láṣìṣe ni?
Bẹ́ẹ̀ ni.
Láṣìṣe ọmọ first born 13 years, second born 3 years. Ṣé wọn ò láṣìṣe ni? I claim you are almost 60. You are 60 years, your first child is 15 and the second child is
Wọ́n láyìndé, wọ́n ní uncle ọ̀n ṣàlàyé, uncle àwọn ń ṣàlàyé o. Wọ́n ní Alhaji Àyìndé ló gba ìyàwó tó yẹ káwọn fẹ́ o, wípé àwọn lọ́ba sùn làwọn ò ṣe lè fẹ́ mọ̀. Wọ́n ṣàlàyé.
Have any proof?
Ọ̀dẹ̀ fún one proof. Okay. Mr. Àyànwálé, Àyànlọ́wọ̀, wọ́n níṣẹ́ ní proof níbi tálájì ti bá ìyàwó yín sùn. Wọ́n ní kẹ́ mú wá fún wa.
Public ṣe pọ̀ tó fáìdé tó yàwó ẹ̀ àràjùmọ̀. Can you prove that one? Madam, tíjà bá dorí máa
Lórí máa ń dòwe.
Ẹni tó bá lọ́pọlọ tó ní àmọ́ nǹkan tí mò ní í ṣe, ìjà ló dé lórí dòwe. Ìgbà tó fún ó pé bẹ́ẹ̀ láti nígbà tó ń dùn náà, ó pọ̀ ọmọ Nàìjíríà ń gbà ẹ̀, ó lọ sórí ṣíṣà when the going is good.
Ẹ tiẹ̀ Uncle, mo fẹ́ ká tiẹ̀ gbọ́, ẹ má bínú.
When the going is good.
Ó ní ó kẹ́ máa sọ̀rọ̀ lọ. Ó ní bí nǹkan tálájì ti sọ ọ̀rọ̀ àwọn tó kù yẹn, mi à play ẹ̀ tán lánàá because of n fẹ́ gbọ́ tán because ah, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ gbogbo bá ṣe ń jí. Yẹ́mi sí Olúwẹ̀mí.
Tó bá ní pé torí ìlú tó ń lò, tó bá ní pé torí ìlú, ẹ lọ wo Berlin mà, ẹ lọ gbọ́ Berlin, side two Berlin, ohun gbogbo.
Lọ́wọ́ orí, bẹ́ẹ̀ ni.
Kò sí gbọ̀ngàn, kò sí anything bẹ́ẹ̀. Wasiu can tone his music.
Too many other businesses that give
Good song, good music. Ẹ wo side one yẹn náà tó kọ bí wọ́rọ̀ pàmpàpàmpà ṣé ṣe.
Ok, ẹ jẹ́ ká sáré gbọ́ interview Alhaji tán, then àwa wá gbọ́ nǹkan tí Mr. Àyànwọlé fi dá wọn lóhùn. Ṣó ti yé yín? Àyànwọlé ò ní ìlú mi lulu fún mi gan.
Ẹ ṣáà jọ máa jókòó jẹ́ kí wọ́n dé.
Ṣó ti yé yín sà? Network yìí gan ò dá. Ẹ ní sùúrù, uncle, ẹ jẹ́ ká gbọ́. Ẹ mọ̀ pé àgbọ̀ interview yẹn tán lánàá.
Wife. They will complain. They will complain when things doesn't go their way.
A gbọ́ yẹn ní àná tán. Yeah.
Because you can't. You can't succeed. You can't. That is no way. That is what social media turned us to. To those of you that are doing serious and genuine journalism, that practice it, you know the ethics of the job. To those of you that chooses to be disciplined to yourself, and out of that you have a kind of act of disciplinary on you to the public. You have your way of going about it. Fine. To those of you that feel like, oh, yeah, we are Lord, fine. The one thing that I know is I'm human. I'm not a saint. I won't say
Like I was, we're analyzing yesterday, but look, so many things that we speak on as bloggers, most of them are unverified. You understand? Very few ones are verified. But true journalism go through a lot. It's not like the way we do. Àwa máa ń he sọ ni. Ẹ̀rí sì, mo fẹ́ ta ìgò. Nítorí pé mo fẹ́ ta ìgò. Mo dẹ̀ fẹ́ polówó CQ Beauty Heaven, Heaven not me. CQ Beauty Heaven, Heaven, hey, CQ Beauty Heaven. Ẹ pè wọ́n for 50% Easter promo is on. Don't forget, I told you my skin is skinny because of CQ Beauty. I use Ebony Lush for people that are ebony in color like me. Black do not crack. We are forever beautiful. How can you say this girl is not fine? Abba, it's CQ Beauty now. Abba. For your scrub, this is 24 karat scrub. It's perfect. It's good for all colors. Please contact them on www.ckbeautyhaven.com. www.ckbeautyhaven.com. Please contact them. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì o, ẹ help mi o, ẹ help condition mi o, ẹ bá wọn rajà o. Kẹ̀dẹ̀ bẹ́ẹ̀ mi náà ra àwọn ìgò tí mò ń ta, ìgò lèmi ń tà o, irun ni mò ń tà. 100% Peruvian, call me for my hair. So for people like us, we want to come and showcase our products, but while showcasing our products, ṣáà ń bá tèèyàn jẹ́ láti tajà wa ni. Ẹni tó bá tajà òkùnkùn á gbowó òkúta or whatsoever you call it. So nǹkan t'Alhaji ń try láti bring out nìyẹn, that most of us bloggers, we are happy to entertain all the stories from people wípé, but àmọ́ pé àfi ń ba tàwọn ẹlòmíì jẹ́ ni. For him, he said he doesn't care. We can go ahead and sell our products because of him. Some of us are well monetized, and because of stories like Alhaji's own, we keep our platform going. But báwo la ṣe wá gbé kalẹ̀? Ṣá fẹ́ fi bá tí wọ́n jẹ́ ni àbá fẹ́ fi tún tí wọ́n ṣe? Àti Mr. Ayanlọ́wọ̀ àti Alhaji, peace is what we want for them. We don't want wahala. But let's hear.
Go their way. They will shut mouth when it goes their way. I don't see it as a problem. But where did I see problem? I see problem from people that even encourage them to talk. Few days ago, somebody called me and told me some people called him and says, "I was told you have one encounter with Kwam 1. If you can tell us, we'll pay you money." That one I said, "How do you mean?" He says, "We were told you at the time you had one problem with Kwam 1. We are journalists. Come, we'll give you money. Come and tell us story." So all that
Encouraging people to tell lies.
is bad in our society is ungodly.
It's ungodly.
You shall want to run somebody down, sha, at all costs. Somebody God has made, you want to run the person down at all costs. You can't. You can't succeed.
Ẹni Ọlọ́run ti dá.
You can't. That is no way. That is what social media turned us to. So those of you that are doing serious and genuine journalism, that practice it, you know the ethics of the job. To those of you that chooses to be disciplined to yourself, And out of that, you have a kind of act of disciplinary on you to the public. You have your way of going about it. Fine. To those of you that feel like, oh, yeah, we are Lord. Fine. But one thing that I know is I'm human. I'm not a saint. I won't say I'm the most perfect person. No, I am not. I don't want to be perfect. I want to do things, I reverse it to say, oh, I made mistake in here. And I quickly readdress it. That is to be human. I don't have, if I'm talking about my boys from now until tomorrow, we can't finish. How can I finish topic of over 35, 40 years? This is what comes to mind you'll be talking about. But To them, to those of them have left, that have left the band for 20 years.
40 years.
Now that the band is at the top, what do you expect them to say? They can't talk anything good. They can't. They can't talk anything good.
Olùpẹ̀rí padà dánmọ́ tuntun. Olùpẹ̀rí padà dánmọ́ wí.
Ọkùnrin.
Bàbá
Number one, I might not be able to tell you if you go how many shows I've done. This is a band that keeps growing and keep performing every time. And the other one, the album, in the era of piracy, do you know how many of my albums that are on the street? I don't even know. My method of putting
So this is the second one.
every week, not monthly. What would you show weekend?
Second part of
On Monday, come and collect. Go. They will come to my house. The moment they give them the money, you see all the beer parlors around. You see the restaurant around. Everywhere we are gog. 2 days after that, or 2 days before the next payment, you now see food seller.
Bọ́n ṣe máa ń náwó nínàkúnà l'Alhaji sọ.
The Bar owner, they will now come to say, somebody wants to see Alhaji and I said, I'm here to report two of your boys.
There's something important I want us to talk
They've been owing me. They've been owing me. And I said, what do they buy from you?
Summer is coming,
They bought beer, they bought the drink, they bought food for somebody that was passing.
Summer. You need all this people.
How do we comprehend this? And I tell them, I said, you know what?
Go shit.
I don't want you people to be coming to my house every Monday again. Somebody living at Agege will come to Okota because they want to share money. Somebody living at Ajah who wants to come to Okota every Monday. And the rule is they don't see you, you don't get paid. You must come and collect your money. You can't send somebody. I'm sick. If you are sick, let your money sick. So I now said to them, don't bother.
Gbà pé
Give me your account details. I'll be putting money into your account. Some gave their account. Some says, put it in my sister's account. Put it in my father's account. Put it in my brother. I said no. I wake up one day. I call my account officer at both GTB and Zenith. I said they should bring forms. They're all sitting down on a Monday. Yeah, register all of them. That is not the era of BVN, NIN and stuff. They register bank account for them. I use my own account, band account to guarantee. My band account is Fuji Repertoire Nigeria Limited. I also have King Wasiu Ayinde Marshall Nigerian Limited, all registered duly. That is the account their money comes from. The third account their money will probably come from will be Mosh Light Enterprise. That is his own account. So I now said they should open account for them. If you don't have this account, I won't be paying your money. So they now have account. Like I'm saying, when last I spoke to my account officer when Kunle's case come up. I told Titi to be compiling statement of over 5 years.
5 years. So that's why we have not been able to get anything from them. 5 years statement is a long one.
I can present 5 years statement of account for my band, individual, where I pay their money.
That might be Ó pọ̀, ó pọ̀.
Where you know What percentage of money they shared. In a band of 28 direct members, if I give them 10 million naira, tell me, how much do you think the highest person that took money will be taken out of 28, where I deliver 10 million? We need to see statement of account. This is the paying officer. I am the best. Yes, I am the best, if not number one. I'm among the best of band that pay wages in this country today. More than anybody. More than I stand to be challenged. I stand to be challenged.
Nobody.
I have statement of account to back it up. Each member, they have their account. None of them has account that is other than Zenith Bank or GT Bank. Don't double my talk, please. I have their bank account. Kunle left when? Was early part of last year. Kunle, is it up to 2 years? No, it's not up to 2 years old. It was last year. Sokopao's party. That was when he comes last. He first left and then he came to Sokopa party to Okay, that he left. Was at Sokopao's party. I told him he will never. He came. Who brought him? I think it was Gaji and Hafiz. And I suspended him. I said, "Listen, Kunle has gone. Why did you go and bring Kunle back? Listen, I am the band leader. I am the voice people listen to.
Okay now.
I am the one that controls every direction of the band."
Àyìndé bínú tán, ó ní, "I am the leader, I am the band, I am the voice, I am the voice people are listening to." Wọ́n ní àwọn gangan lòun ìtorí tèmi lẹ ṣe wá. Okay now.
My own is sole controller. It is what I want. If I want to leap on guitar, is what I will leap on. If I want to leap on Sakara, is what I will leap on. My own is not a band that one entity will say, "I'll be the one."
Èmi mo make
No, I'm the one that knows where I want the control of my music to go, the direction I want it to go. I don't want Kunle. They get their money weekly now, not monthly. I don't pay monthly.
Is it per show or just every week?
Per show.
Per show. So the money is aggregate.
If they have three, it goes in three ways.
Times four.
Times four, times five. No, one of them granted interview also, Kamaru Bata, who says even level 17 officer doesn't get money more than them.
So gbogbo ẹ̀ náà is for Alhaji pé kó ṣe dáadáa láàrin ibi tí àwọn èèyàn ti sọ. Of course, he said he's the highest paying musician ní Nigeria, especially within their industry, but kò sí bá ṣe lè ṣe ẹ̀yìn ra àwọn èèyàn tó yìí máa complain, and maybe there are other things that he needs to look into apart from owó tí wọ́n rí, because ṣe mọ̀, naturally human being ni àjọjáde. Mo rí pé percentage tá à ń pín yìí, ah, nǹkan tí bàbá yìí ń gbà lọ́lé yìí ó pọ̀, wọ́n dẹ̀ tún yìí máa gbowó booking and all that. Ó lè jẹ́ gbogbo yẹn náà ló ń ta wọ́n lára láàrin àwọn boys yẹn gan, because people have said pé even gbogbo àwọn boys tó wá sọ̀rọ̀ yẹn, ṣé wọ́n ti wọlé wọn rí, wọ́n rí kinní kan, irọ́ ló ń pa. Bóyá wọ́n parọ́, bóyá wọ́n ń sòótọ́, báwo lèèyàn ṣe máa yó ẹ tó máa tí òyò tó máa lóhùn yó? I don't think any reasonable person máa parọ́ mọ́ rẹ̀ náà. Mo ti kọ́lé méjì tó dẹ̀ nílẹ̀, àjẹpáyé ń ṣe ẹ́ nìyẹn. So I don't want to believe those boys lied about what they have, pé wọ́n náà Alhaji ní kò purọ́. I don't want to believe. Now, Oba Solomon said something. This guy, I don't listen to him. We have listened to so many. In fact, so many people sent some things to me. That one, I might not be able to play it because bí ìgbà téèyàn kò fẹ́ máa fuel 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 ìjà ni. Ṣùgbọ́n wọ́n ní Ìbùkún ni fún olùlàjà náà. Ọba Solomon is somebody I see as ẹni tó máa ń sọ̀sọ̀kúsọ, ẹ̀mú kò máa ń sọ ọ̀rọ̀ wọn ṣe kínní. But listen to this. In fact, exactly.
A ò tí ì gbọ́ ẹjọ́ K1 The Ultimate.
Àti ẹ̀ tí wàá gbẹ́jọ́ pé wọ́n ń sìn.
Ẹjọ́ tá a kàn gbọ́ lẹ́nu K1 The Ultimate ní òní olófò ló bínú ológo, olófò ló bínú ológo.
Kọ́ má lọ já kinní fún mi o, kọ́ má lọ fún mi ní copyright. Olófo ló ń bínú ológo, adé orí ọ̀kín. Bàbá mi ní olófo ló ń bínú ológo. Okay now.
Gbogbo yín o, mi ò mọ̀ bóyá gbogbo yín ò kì í lọ sí ṣọ́ọ̀ṣì. Àwọn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tẹ́ fi máa ń ṣeré. Bíbélì sọ wípé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán, torí pé ó bá Dangote ṣiṣẹ́, èèyàn sọ pé kò sóríire tí ò bá ní plan fún ara ẹ̀.
Kábíyèsí o, wọ́n ní kò bá Dangote, the richest man in Africa, ṣiṣẹ́, ìyẹn ò ní kò níláárí if you don't have plan for yourself. Òun làwọn èèyàn tó kọ́lì lánàá sọ. Did you hear that?
O ò lè sóríire. Ẹ̀kọ́ pàtàkì
fún gbogbo wa
tó ní agbára ni tí gbogbo yín gbọ́dọ̀ lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Láti ìgbà tí mo ti gbọ́ fídíò arákùnrin yẹn, I reason a lot, I think a lot. If you are in this world tó o bá ti ní plan fún ara ẹ̀, no matter who you may be, ayé ìyà ló wà. You need to plan yourself and kí gbogbo yín kí ẹ lọ ní sí ọpọlọ, torí pé òun bólówó ṣiṣẹ́ kò sọ ẹ́ dolówó. And then gbogbo ẹ̀dá pátá ló ní ìwà títí ẹ̀. Mo rí comment àwọn ènìyàn, Wàsíù ó ti burú jù, ó ti ṣe gbájú, ó ti sáwó. Nínú ayé tí ò bá burú, ayé máa lò ẹ́ máyé, ayé máa jẹ ẹ́ máyé.
Hey, kábíyèsí
Ìwọ tí wọ́n ń burú mọ́, ìwọ ni ò ní fi ààyè sílẹ̀ káyé sọ ẹ́ di ẹrú. Ọ̀rọ̀ kan wà nínú Bíbélì, ègbé ni fún ẹni tó fi ọ̀bọ lọ ni. No, ìbùkún ni fún ẹni tó fi ọ̀bọ lọ ni, ègbé ni fún ẹni tó gbà á. I come again.
So for the 32 years, you understand, I'm just analyzing Oba Solomon video. For Mr. Ayolowo láti gba shit yẹn for 32 years, wọ́n ní ègbé ni fún wọn. Because for him to have stayed there for those years, ah ah, wọ́n ní, and he said something, ẹni Wàsíù burú, Wàsíù tí ò bá ya wèrè ẹ ti sọ di ẹ̀dùn arinlẹ̀. Mo analyse ni o, it's not, I'm not agreeing or disagreeing.
Ìbùkún ni fún ẹni tó fi ọ̀bọ lọ ènìyàn, ègbé ni fún ẹni tó gbà á. Mo tún wo interview arákùnrin kan. Ìgbà tó rí wípé ẹni tóun bá ń dín yìí kò lè sọ òun dènìyàn, ó yẹra kúrò níbẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, case tí ẹ rò sílẹ̀ yìí, tẹ bá dé ìjọba ọ̀run, tí ẹ bá rò ó, máa ní alùlù yẹn, àwọn tọ̀run máa sọ pé ó yá, máa lọ sínú iná.
Eh?
Báwo ló ṣe gbé ìlú?
Mr. Ayolowo, wọ́n náà máa tún send lọ sínú iná. Ah, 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 ah. Ọba Solomonu, Ọba Solomonu, inú iná lọ́hùn lọ́hùn. Èèyàn á jẹ́ ìyà láyé, á tún lọ jẹ lọ́hùn. Ẹ má yẹ kó tún lọ nínú náà. Ẹ jọ, ẹ jọ, ẹ má ti jẹ kó lọ nínú iná lọ́hùn lọ.
Ayé ẹ lé ènìyàn lọ́wọ́, gbogbo ló máa ràn ẹ́ lọ́wọ́. Ẹni, if you are a human being, don't have the mentality that pé èèyàn kan lè ràn ẹ́ lọ́wọ́ tó bá ràn ẹ́ lọ́wọ́. Ìdí tí ènìyàn ò ní fi ràn ẹ́ lọ́wọ́, jẹ́ kí n sọ fún ẹ. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀.
Sọ̀rọ̀ díẹ̀. For the men.
Ìwọ wúlò fún mi, wọ́n lùlù fún mi. Mo fẹ́ wá kí wàá ràn ẹ́ lọ́wọ́ kó wá di billionaire. Tí wọ́n bá di billionaire, ṣé wọ́n máa lè lùlù mọ́? Ayé tó tó àkàmàrà, kí ló ń sàwọn èèyàn wọ̀nyí? Ẹ ṣe bí ọmọ kékeré wọ èèyàn wọ̀nyí. Ìwọ tó jẹ́ pé ìwọ ló ń tẹ piano fún mi ní ṣọ́ọ̀ṣì, wọ́n á expect wípé ìlú òyìnbó máa wá.
Mi ò ní block yẹ.
Kábíyèsí o.
Tó bá lọ, ta ló fẹ́ máa tẹ piano yẹn nígbà tó dẹ̀ tí ì sí ẹlòmíì?
Wípé kò sí ni ẹ kò máa ń rí i pé ah, wọ́n láwọn olówó wọn burú, wọn ò fẹ́ káwọn èèyàn níláárí. He has opened up some things to us.
Tẹ̀bí o ṣe.
Kò sẹ́ni tó fẹ́ ká là, because tí gbogbo wa bá lówó láyé, ta ló máa ṣọmọ ọ̀dọ̀?
Ìgbà tí mo sọ fún ẹ wípé that is the reason why tí mo fi ń lo key kan fún yín wípé ọmọ tó bá ti mọ̀wé jù, ó máa jìyà, ó máa padà jìyà kú gbẹ̀yìn ni.
Jésù ò tiẹ̀ ní jẹ́.
Má ṣe mistake lẹ́ẹ̀kọ̀kan.
Máa ṣe mistake lẹ́ẹ̀kan.
Má pass, má ṣe mistake. Má ṣe kan 100. Tó bá ti mọ nǹkan ṣe, ẹni tó wà lọ́dọ̀ ẹ̀yẹn kò ní jẹ́ kó gbérí, torí pé tó bá gbérí, o ò ní wúlò fún má. Ṣé o lè sọ fún Ọ̀tẹ́dọ́lá pé kó lọ máa lùlù fún Dangote ni? Ṣé ẹ̀kan wo fídíò mi lásán ní ẹ̀rẹ́ kankan ni?
Down.
Ìwọ tó ń gbọ́ mi ní alẹ́ yìí, tó bá ń bá ọ̀gá kan ṣiṣẹ́, tó bá ti good, tó o bá ti jára ẹ, ò lè bọ́ lóko ẹrú tó máa fi kú. Kì í ṣe pé bóyá ọ̀gá yẹn fi ẹ́ sí ẹrú, ìwọ ni ò jára, ìwọ ló sọra ẹ di ẹrú, torí wípé wo wúlò fún, kò dẹ̀ fẹ́ lose tiẹ̀. Ó máa fún ẹ lóúnjẹ, kò ní jẹ́ kó yó, torí tó bá yó, iṣẹ́ tó yẹ kó ṣe ò ní ṣe mọ́. That is life. Class captain, class captain, àbí kí lẹ́gbẹ̀ẹ́, class captain akọ náà ti kọ́ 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 kọ́, a tún wá kọ́ sí blackboard fún yín. Vernacular speaking, a tún máa kọ́ yẹn sílẹ̀. Iṣẹ́ ló máa ṣe kú. Irú àwọn class captain yẹn, wò wọ́n, wọn kì í ní láárí. Àwọn olódo tó wà ní kíláàsì ló máa ń soríire. Ẹ lọ wò wọ́n. Where is your senior prefect now? Senior prefect school ẹ níbo ló wà báyìí? Senior prefect tó jẹ nígbà tó wà ní school, class captain yẹn, where are they? Tí wọn ò bá máa wá kábúkábú, wọ́n máa wà ní ọ́fíìsì kan tó ti ń to ìwé òfò pẹ̀lú 100,000 lóṣù tó ń gbà. Tó bá mọ nǹkan, máa ṣe mistake lẹ́ẹ̀kọ̀kan. Ẹ kẹ́kọ̀ọ́ lára ọba Solomoni. Sẹ́mọ̀ pé tí ìgbà míì wà, máa wà bí wèrè. Kì í ṣe pé bí àmì ìmọ̀ wípé kèmí náà máa ṣe báyìí.
But he is right to some extent, but I'll say to some extent, I will disagree with him on that. Wípé ẹni tó mọ̀wé jù, orí ni gbogbo nǹkan. Nígbà míì, gbogbo bí tá a bá máa dé láyé ṣá, àdébẹ̀. Whether o jẹ́ first class o, bó jẹ́ kínní ni o, ṣé you understand? But by saying irú nǹkan táwọn ń sọ yẹn mostly nílùú òyìnbó ń bíbá yìí o, nílùú òyìnbó ń bíbá yìí, do your best and you do what you know best and you get the best of everything. Do you understand when it comes to job and all that? Because ẹ bá ní òkè kéèyàn máa lọ ṣe mistake níbi iṣẹ́ níbí báyìí, ah, ọmọ ìwọ nọ́ọ̀sì tó bá lọ gún abẹ́rẹ́ wèrè, tó lọ gún ẹni tó gbádùn, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ nìyẹn o. So wisdom is profitable for us, you understand?
Hello, ladies and gentlemen, ẹ jẹ́ ká máa pa òfin Ọlọ́run mọ́. Ẹ jẹ́ ká máa ṣe dá ẹ sí èrè. Èmi ráyè òfò, èmi ráyè, èmi máa ranjú máa yín báyìí sọ̀rọ̀ ni.
Okay, tọkùnrin ni mo Bí dà kó tọkùnrin.
Mi ò fẹ́ kó gba tèmi. Torí tó bá tẹ bá gba ti tèmi, tí bá nice sí yín, ẹ máa lò mí pa. Èmi ò ní jẹ́ k'anybody lò mí pa. Wàá gbọ́ pé má ní ẹ má lọ bá òwèrè ni o. Ìwọ ìbá tó fẹ́ wá bá mi, wàá san owó. You will pay
Hey,
before I answer you.
Okay now.
Má máa ṣe gbogbo kan correct máa o, máa ṣe mistake o. Fúnra ẹ ṣe mistake lábẹ́ ọ̀gá tó wà yẹn, ìgbà ló tún lè ṣàṣeyọrí. Àìjẹ́ bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ kó lọ o.
Ìran kò ní ṣe kò dàbí ti bíbá yìí o, maybe Nàìjà ni wọ́n ń sọ yẹn o, Nàìjà làwọn ń sọ yẹn o.
A ò tí ì gbọ́ ẹjọ́ K1 The
So àwa ti gbọ́ ẹjọ́ K1 The Ultimate, definitely. Like I said, don't forget CQ Haven, CQ Beauty Haven. Ẹ jọ̀ọ́, ẹ patronize wọn for all your 50% discount for Easter. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ gbọ́, ẹ ṣàánú mi o. Èmi ìmú wa polówó ni o. Ẹ jọ̀ọ́, ẹ help condition Àjọkẹ́ o. Níbo mo tún fi kinní sí? Ẹ wo la tún máa gbé ká bí ẹ bá yí fi mí sí ká máa fi while away time.
Ẹ wá sínú.
Ah, Àyìndé máì tí kọrin, máì tí kọrin, máì tí kọrin, because let me see what is there.
So that we'll balance it up. I'm not so for anybody, you know that. So, gbogbo tiẹ̀ ju yẹn sínú. Eléyìí ń bẹ̀bẹ̀ ni o. Ẹ wá gbọ́, ó ń bẹ̀ yín, ẹ̀yin ará Naija, ó dẹ̀ tún ń sọ nǹkan mi. So. Kí ló dé? Àbànà kẹ̀, ibẹ̀ kọ́ ni mo wà náà. Àbànà àṣìnà mọ́ta. Instagram fúlà yàrá. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Báwo mo ṣe fẹ́ lọ sínú? Okay. Okay. This is, like I said, different people with bó ṣe mọ Alhaji. Ẹ wo ọ̀rẹ́ Alhaji lélẹ̀, ọ̀nà ọ̀rẹ́ làwọn. I don't know if it's true or not. So
Tó dẹ̀ wà ń bẹ̀, àwa mọ̀ ráà mọ̀ àmọ́ nǹkan tó wà nínú band yẹn pẹ̀lú Àyìndé gan.
ele aláwọ̀ ti gba pẹ̀lú Alhaji
But èyí tí mo rí tí mo kọ̀ lé ara yọ sọ òun ni pé kán fi owó kún owó wọn, kí Àyìndé kó dẹ̀ tún make wọn alright.
Sheriff, for some of them, wọ́n lè má lè sọ̀rọ̀ fún yín o, daddy wa Alhaji Wasiu Ayinde, wọ́n lè má lè lahùn fún yín. Ó lè jẹ́ pé wọn ò wà happy kọ́ máa sọ síta fún àwọn ẹlòmíì. Irú àwọn ẹlòmíì yẹn ni ẹni tó ń sọ̀rọ̀ yìí ń sìn. Ó ní Alhaji, àwọn people yìí lè máa sòótọ́ fún yín, inú wọn ò dùn. Ẹ máa gbọ́.
Ṣe nǹkan tó ń fa problem yìí fún wọn nìyẹn, torí wọ́n mọ iye táyìndé ń pa, wọ́n mọ iye owó tó ń wọlé, wọ́n mọ everything. Tọ́gá ò bá dẹ̀ ṣe the right thing, àwọn ọmọọṣẹ́ wọ́n á sọ̀rọ̀. Most of àwọn tó wà ń bẹ̀ wọ́n á sọ̀rọ̀ bọ̀ bíi pé wọ́n mọ̀ pé táwọn bá kúrò lọ́dọ̀ Wàsíù, ó ti ta fáwọn nìyẹn. So wọ́n á sì máa fi.
So èyí tí Mr. Àyànlọ́wọ́ ń sọ̀rọ̀ wípé bóyá wọ́n lọ dé àwọn síbì kan, n tí àwọn perspective àwọn ẹlòmíì ni pé kó pé èèyàn kan dé wọn sí anywhere, but because the highest paying musician ó kúrò lọ́dọ̀ ẹ̀, níbo ló tún fẹ́ máa lọ? Bíi pé ìgbà tí Chevron oil, Gulf oil, nígbà tí oil yìí ń boom ní Nàìjíríà, if you're a staff of oil company, you won't want to go to any establishment but oil company. So tó bá sàkẹ́ ní oil company, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. So nǹkan tó ń try láti máa yẹn try láti sọ ni pé gbogbo wọn, wọn ò lè lọ because wọ́n mọ̀ pé níbo làwọn tún fẹ́ lọ. Pé kí Aláàjì ṣàánú wọn, kó má wò ó wípé mo mọ̀ pé òkúkú lè lọ sí anywhere, pé káwọn náà jọ nítorí Ọlọ́run, wọ́n ní ká rọwọ́ ẹ̀bẹ̀ sí yín, daddy mi, wípé kẹjọ ẹ ṣàánú wọn, kẹ increase owó wọn. Nítorí sọ nìyẹn.
Agídí gba ìbá nǹkan tí wọ́n rí, nítorí nǹkan tí wọ́n rí yẹn náà, ó sọ wọ́n dèèyàn, ó dẹ̀ ń tẹ́ wọn lọ́rùn ẹ̀, ó sọ wọ́n di, ó jẹ́ kó move forward. Èmi ò blame Túndé o, àyàn mi ò blame ẹ̀.
Kúnlé ló ń jẹ́, kò ṣe.
Ẹ torí ó ka lára Káyìndé lọ fún ní passport ẹ̀, kó dẹ̀ fún ní tó bá máa fún.
Àyìndé ti dáhùn pé kò sí passport ẹ̀ lọ́wọ́ òun o. Mr. Mi morúkọ yín sà, bàbá àgbàlagbà dẹ̀ ni wọ́n o. Wọ́n ti ní kò sí passport ẹ̀ lọ́wọ́ àwọn, wípé passport Mr. Ayan, wípé passport yín sà, wọ́n ní kò sí lọ́wọ́ àwọn. Bóyá ẹ̀yin náà bọ́gà tẹ́ máa dáhùn, tẹ́ dẹ̀ máa dáhùn ẹ̀ sọ̀rọ̀ passport yẹn mọ́ ṣe mọ̀ pé dáhùn lánàá bò, bóyá àtúnplay yẹn.
Kan ibi tó ń pè ní ọ̀gá nìyẹn, kí ọ̀gá yẹn kó dẹ̀ ṣe dáadáa. King Àyìndé Marshal, king ní ẹ̀ náà.
Kọ́gà ṣe dáadáa.
Ẹ fún àwọn badmen ní ẹ bandmen ní ẹ fún wọn lówó tó tó wò.
Wọ́n ní kò tó.
Àwa mọ̀ ọ̀jáde olè ọ̀pọ̀ rẹ̀ ló ń sọ̀rọ̀. Àmọ́ lọ increase, Àyìndé, lọ increase owó àwọn bandmen yẹn, increase owó wọn. Ìgbà ìtẹ́ bá tún máa fún wọn, ẹ fún wọn, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n máa gbádùn yín bó ṣe ń gbádùn yín yẹn. Bọ̀ pé wọn pawó wọn gbọ́ ẹ̀ náà, àwọn ò ní sọ̀rọ̀ sí yẹn. Tó Àyìndé, mo kí ẹ púpọ̀ púpọ̀. Lọ dá passport wọn, tẹ́ bá ti kó wọn dé, wọ́n máa lọ bọ́ọ̀n lọ, good luck. Tó bá lọ, good luck. Ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa mú onílù mi wá fún ẹ wáì tí.
One thing tí mi ò understand nípa passport yẹn náà, for the musicians collecting the passports, like I said, tó bá fẹ́ travel, Because the stress tó máa ń fún àwọn ọ̀gá wọn, wọ́n máa ń gbà á. And sincerely, kò sí ẹni tó máa gbé, tó máa dá establishment sílẹ̀ kó máa ní kí kó bàjẹ́ lójú òun. That is the only way the musicians can curtail the movement of the band boys táwọn bá kú, because gbogbo wọn máa ń jápa, like you heard about gbogbo wọn ṣe ń sá lọ. So, but one thing I don't get is after leaving the I mean, leaving the country tó lọ and getting back to Nigeria, kí ló tó kí n kó fún wọn padà? That's why I'm a bit surprised about it, because ṣẹmọ àfi sọ pé bóyá I get message yẹn dáadáa ni, because tó bá lọ sílùú òyìnbó, you have your right, because wọ́n máa sá mọ́ wọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa da gbogbo iṣẹ́ rú fún eléré ni. Ìwọ tó kó, tó fi owó kó wọn lọ síbì kan láti lọ perform, ẹ wá débẹ̀, wọ́n wá da bàbá yẹn sí. Oh God, kò sí eléré náà tínú ẹ̀ máa dùn tó ẹ̀ gbogbo wọn ṣe ń gbà dání. But tó bá dé Nàìjíríà, ó yẹ kó máa dá padà fún wọn, because these people have families too. Àwọn náà gbọ́dọ̀ ní time láti travel alone with the family. Or does it mean that they cannot use that to travel at all? That's what I don't get. Mi ò mọ̀ bóyá policy ni òun náà. Mo sọ pé kẹ́ tún review gbogbo nǹkan tẹ́jọ́ kọ pọ̀ gbogbo yín.
Ọ̀gá yẹn tẹ wá ń ṣagídí bẹ́ẹ̀ yẹn, tẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, nítorí pé through yín lọ fi lọ sí, lẹ fi kó wọn lọ sílé òyìnbó, through Wàsíù lẹ fi wà ní gbogbo ibi tẹ́ ń lọ, through Àyìndé ni, torí òun ni ọ̀gá. Àwọn èèyàn dẹ̀ like ẹ̀ gan. Àyìn náà dẹ̀ mọ̀ pé ẹ̀yin bandmen yìí, ẹ mọ̀ wípé gbogbo ọlá àkọ́tẹ̀ ń jẹ lénìí torí ọlá Wàsíù ni, torí àwọn ọmọ gbogbo yín dáadáa, a mọ̀ yín, gbogbo yín, a mọ̀ yín dáadáa. So the only tèmi máa sọ òun ni pé kí Àyìndé kó lọ fi owó kún owó àwọn bandmen, because wọ́n rí owó tó ń gbà. Wàsíù, ẹjọ́ wà nù team yẹn ni, wọ́n mọ bí owó ṣe ń wọlé, bó dẹ̀ ṣe ń jáde. So that means pé nǹkan tí àwọn people yẹn ń tà láti fara hàn ẹ́ ni pé nǹkan tó ń fún wọn ó kéré, ó yẹ kẹ́ ti increase owó wọn.
Ó dá nǹkan tí bàbá wa yìí sọ ní ọ̀nà kan, because ẹ mọ̀, okay, let's look at it this way. Because Dangote ó gba àwọn èèyàn sí ẹnu iṣẹ́, salary tẹ́tí jọ sọ láti ilẹ̀ ni pé 20,000 ni màá máa fún yín. Ẹ wá rí i pé Dangote, because àwa táwa nílùú òyìnbó yìí náà, of course wọ́n máa ń ṣe increment, but increment yẹn náà minute ni. But what I'm trying to say ni pé ṣé látìgbà tí wọ́n ti dá band yẹn lẹ̀, ṣé wọn ò increase owó wọn rí ni? Because Alhaji said it yesterday wípé it used to be some percentage, but later báwọn ṣe increase sí, àwọn expand, àwọn increase ẹ̀. So I really want to believe it's been looked into. But when you are saying pé àwọn òṣìṣẹ́ yẹn wọ́n rí owó tó ń pa, ó lè rí owó tí mò ń pa, mo gbà ẹ́ sẹ́nu iṣẹ́, mò ń fún ẹ ní salary ẹ lóṣooṣù, mi ò fi dùn ẹ́. It is now my prerogative láti fi kún fún ẹ. If I don't give you, kò pé kó máa fẹjú mọ́ owó mi. Ṣe ti understand? We shouldn't be encouraging that. What we should encourage is the fact that, of course, o kò sí tó kún ẹ pẹ̀lú nǹkan tí mo rí, mò ń fún ẹ lówó oṣù ẹ. Èmi àwa la máa appeal sí gbogbo ẹ̀yin ọ̀gá tí ẹ jẹ́ band leaders. You are making a lot of money, like he said. Gbogbo wọn fẹjú mọ́wọ́ ẹ, wọ́n rí nǹkan táyìndé ń gbà yẹn, kò sí tó kàn wọ́n bẹ̀. Àyìndé ni kó wá wò fúnra wọn, kọ́ lo church mind wọn, káwọn náà mọ̀ pé àwọn people yìí náà ní family, káwọn náà mọ̀ pé mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ máa fi ara kó máa tara yín ní Ọlọ́run lára mi, kó máa sọ pé ọ̀gá dáadáa ló ń bá ṣiṣẹ́, because àìmọye ọ̀gá téèyàn bá ṣiṣẹ́ pé tó máa fi kú, òní níláárí. Mo sọ ti bọ̀bọ̀ yẹn tó, the guy said he ó pa ọkọ àtìyàwó pẹ̀lú ọmọ wọn. Ó ní because ẹ gbà òun fún driver, ẹ lòun fún cleaner, ẹ lòun fún lọ ra oúnjẹ wá, ẹ lòun fún eléyìí. Òun dẹ̀ béèrè fún help èlò bí 100,000 àbí 150,000, ẹ dẹ̀ ń dá mẹ́ni, ẹ ń dẹ́la fún. Just like Ọba Solomon said.
Because the guy said he wanted to use that money kóun náà tiẹ̀ lè máa fi ṣe business kan lẹ́gbẹ̀ẹ́. Did you get that gist from Ọba Solomon? So that means pé tó bá ti bẹ̀rẹ̀ sí ṣe business, bóyá wọ́n náà máa bẹ̀rẹ̀ sí lówó, a lè rí ẹ lò mọ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. O ò ní ṣe driver mọ́. Ọ̀gá dé ní ó dọ̀là fún. At the end of the day, ó bá ọ̀nà òbòmí yọ because ìyẹn kọ̀ wọ́n pé you are very wicked. Nítorí ẹ̀ máa ń ṣe most people, tẹ́ bá ń bá ẹ bá ní any domestic staff, if you don't take care of them, they will take care of you the other way round. Àwọn ọmọ ọ̀dọ́ tẹ́ máa fọmọ ọ̀dọ́ sílé, ẹ máa fọmọ lẹ̀ fún nínú ilé, ẹ máa fìyà jẹ wọ́n. Ẹ mọ tó máa ń ṣe tẹ́ bá sílé pẹ̀lú àwọn ọmọ yín ni. No, they all deserve to be pampered too. Kò wù èèyàn láti wá aṣọ ọmọ ọ̀dọ̀ náà. Gbogbo àwọn baálé ilé tó filé wọn sílẹ̀, tó fọ̀nà wọn sílẹ̀ láti wá bá yín ṣiṣẹ́ aláàjì, tẹ̀lé máa jọ káàkiri, tẹ̀jọ máa jọ káàkiri. Yeah, you are paying them their salary. Sometimes torí yín bá wú, wọ́n ní ká bẹ̀ yín kẹjọ kẹ máa ṣe díẹ̀díẹ̀ fún wọn, no matter how small it is, just to encourage them.
Àyìndé, lọ fún wọn passport wọn, yé gba passport, ó ti jù yẹn lọ. Ah, àgbà tó bá fẹ́ onílù mẹ́jọ 20 nísìn, wọ́n máa kó wọn wá. Why you tó ń six passport wọn? Tẹ́ bá ti kó wọn dé, wọ́n ní family náà, wọ́n ní life tó máa lò náà. So mo kí ẹ púpọ̀, ọ̀rẹ́ mi, wọ́n ní life tí wọ́n tí o bá tẹ̀lé advice tí mo fún ẹ, o máa máa tẹ̀sí ní wọ́n máa da epo, wọ́n máa máa dà sí aṣọ ẹni. Ó dẹ̀ máa máa bà ẹ́ jẹ́, tó jẹ́ pé kò ní jẹ́ kó níyì. Àìmọye olówó tó wà ń ta tán ò níyì nítorí irú nǹkan báyìí. Ẹ try àwọn tó bá ń bá yín ṣiṣẹ́, ẹ̀mí kan ra wọn sọmọdé náà, òun náà ó súnmọ́ èjì wa náà. Ẹ má máa wò ó sìn, Àyìndé wàá máa ti wọ 67, èmi náà 67.
Nọ́mbà ọ̀dọ̀ wọn ni òkú ló dẹ̀ dé.
Mo wà lórí program ní tá à ń jẹun.
Ó ní ilé ń dúró.
Kọ́ mi lè wà bẹ́ẹ̀, nítorí wà bẹ́ẹ̀, àwa mọ̀ ráà mọ̀ àmọ́ nǹkan tó wà nínú band yẹn pẹ̀lú Àyìndé gan. But èyí tí mo rí tí mo kàn lè ara yọ sọ òun ní pé kán fi owó kún owó wọn, kí Àyìndé kó dẹ̀ tún make wọn alright ṣe. Nǹkan tó ń fa problem yìí fún wọn nìyẹn, torí wọ́n mọ iye táyìndé ń pa, wọ́n mọ iye owó tó ń wọlé, wọ́n mọ everything. Tọ́gá ò bá dẹ̀ ṣe the right thing, àwọn ọmọọṣẹ́ wọ́n á sọ̀rọ̀. Most of àwọn tó wà ń bẹ̀ wọ́n á sọ̀rọ̀ bọ̀ bíi pé wọ́n mọ̀ pé táwọn bá kúrò lọ́dọ̀ Wàsíù, ó ti ta fáwọn nìyẹn.
Kò síbi táwọn tún máa lọ.
So wọ́n á sì máa fi agídí gba ìbá nǹkan tí wọ́n rí, nítorí nǹkan tí wọ́n rí yẹn náà ó sọ wọ́n dèèyàn, ó dẹ̀ ń tẹ́ wọn lọ́rùn, ó sọ wọ́n di, ó jẹ́ kán move forward. Èmi ò blame Túndé o, Àyàn, mi ò blame ẹ̀ pé torí ó ka lára.
Ó ká àyàn lára ni, ṣe ti understand? Because sometimes nígbà míì wàá kàn wò ni pé, ah ah, bàbá yìí ń pawó ju gbogbo eléyìí lọ náà. Wàá dẹ̀ tún jókòó ṣe mo. Sometimes you do self evaluation and look at ibo ni mo wà, ṣé ibi tí mo wà yìí, ṣé bẹ́ẹ̀ ló jẹ́ kí wà ó gbà míì ká máa fi ọpẹ́ fún Ọlọ́run because you're better than some people. Do you understand? Now, you came out to tell the whole world that that's Mr. Ayanlowo, that nǹkan báyìí lálàájì ń ṣe, nǹkan báyìí lálàájì ń ṣe. Tó àwọn kan pè mí lánàá, wọ́n ní kí emphasize on kí ni aláàjì ń faṣọ wọn ṣe. Mo dẹ̀ ṣàlàyé, mo ní ṣe bá aláàjì sọ pé wọ́n ń bọ́ aṣọ wọn ní aláàjì ò wá wọn wá explain reason tó fi ń gba aṣọ àwọn people yìí tí wọ́n fi ń lọ fọ̀ ọ́. Mo dẹ̀ ní àwọn publicist wọ́n ti jáde, ó ti sọ pé wọ́n lọ ń fọ aṣọ torí hygiene ni. Ṣé you understand? But you still holding on to that. Now, after Alhaji came out to answer you, because gbogbo àti òpin wọn ní dáhùn, wọ́n dẹ̀ dáhùn, wọ́n tún jáde tán. Mr. Ayanlọ́wọ̀, immediately tẹ̀rí Alhaji tó jáde, òun làwọn èèyàn ṣe ń béèrè pé kí lẹ fẹ́ gangan. Sincerely, like, I believe that you need help. You understand? Because sometimes o ti rí pé ọtí kò lọ́dọ̀ Alhaji, àwọn èèyàn dẹ̀ tún sọ pé kálá Alhaji gbà yín padà ni, pé you have been begging for 2 years, kálá gbà yín padà ni, wípé ẹ ní padà wá tún pariwo síta bẹ́ẹ̀ yẹn, pé torí pé ẹ ti rí pé kò sọ́nà mọ́ ni, which I will agree, because ẹ ti mọ̀ pé okay, bó dẹ̀ ti fẹ́ lọ, ẹ lè lọ bá anybody ṣeré mọ́.
Àwọn tó pẹ́ lẹ máa, ah, no, no, level yìí ti jù yẹn lọ. So bóyá torí ẹ̀ lẹ ṣe wá wò pé wo, ẹ jẹ́ kí n ta tó sọmọ Nàìjíríà, at least bóyá Ọlọ́run lè ṣe yanu kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú. Ẹ ti mọ̀ pé olójú àánú kúkú ni àwọn àwọn ọmọ Nàìjíríà.
Alọ́mọ tó mú wá látọkọ Àyìndé wá sí.
Àyìndé Wàsíù máa ti sọ̀rọ̀, mo mọ̀ pé ó fẹ́ sọ̀rọ̀. Àyìndé fẹ́ sọ̀rọ̀, Àyìndé fẹ́ jókòó, Àyìndé máa ti jókòó, dáàdì mi máa jókòó.
The right.
Tó sọ tó ní kò rí bẹ́ẹ̀ tí ẹ̀yin ọ̀tẹ̀ lọ.
So after tí Alhaji Wàsíù Àyìndé ti sọ̀rọ̀ tán, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan táwọn wá dáhùn sí.
Ẹ mọ gbogbo ọmọ Nàìjíríà, lọkùnrin lóbìnrin, lọ́mọdé àtàgbà, ẹ ṣe ẹkú àdúró tì mí.
Gbogbo ọmọ Ẹ má mo fi
Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin òjìká tí ò jẹ́ kẹ́rù ò gbọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àbálẹ̀ mi.
Male lele.
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń jà ràn ní ìgboro, pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wàsíù Àyìndé, òun ni mo tó yẹ̀ wá láti ni wọ́n ti attack mi káàkiri kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀. Mi ò lè sùn, mi ò lè wo mọ́. Àwọn ọ̀nà nọ́mbà òun ni mo rí tí wọ́n ti ń pè mí. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wàsíù Àyìndé o. Ẹ̀mí mi ò safe o. Ìkókò gbọ́dọ̀ sọmọ mi, ìkókò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o. Kẹ́ ẹ gbà ní gbogbo òdu ọ̀rọ̀ tí mo lè sọ, tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́, inú oṣù tá a wà yìí, Ọlọ́run àwẹ̀ tá a wà yìí, òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́, ó kù mí ó kọ́ lọ́wọ́.
Oṣù Ramadan. Mr. Ayanlọ́wọ̀ lọ jáde yẹn after tálájì ti dáhùn tán ni o, wípé ẹ Kúnlé àlọ́ ò padà wá sọ́dọ̀ mi mọ́, it's all over, and he talked about his own side. Mr. Ayanlọ́wọ̀ dẹ̀ jáde, wọ́n sọ pé wọ́n fẹ́ pa àwọn òun làwọn dẹ̀ ti sọ. I expect from Alhaji Wasiu Ayinde, because it's a very serious allegation and it's not something you should sit down and be watching. Ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀, ẹ pè gbogbo àwọn fans yín all over the world. Kò possible kẹ́ mọ̀ wọ́n, ẹ kàn make public announcement. Ọwọ́ mi máa ré o, funfun nẹ́nẹ́, mi ò rán yàn lọ bá yàn lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o, wọn ò ní dẹrù tí ò ń ṣe ti ilé yín lórí o. At least wọ́n á mọ̀ pé sọ̀rọ̀. But Mr. Ayọ̀lọ́wọ̀ ń sọ̀rọ̀, Mr. Ayọ̀lọ́wọ̀ ń sọ̀rọ̀. Hello, sir.
Hello, ma, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sir, ṣé wà okay, sir?
Ah, mo wà okay, ma, ẹ pẹ̀lẹ́. Àwọn family nǹkan, ma?
Bless God, sir. Bless God, sir.
Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ kí n ti pè yín before now. This is past 9, Nigeria.
Ẹ a wà lórí program, ṣe fẹ́ sọ̀rọ̀ lórí program ni?
Ẹ ti wà lórí program àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Okay, ẹ wà lórí program àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Yeah, it will be later nìyẹn, maybe after the program.
Ok, tẹ́lẹ̀ bá mi sọ wà private.
Ẹ wà private, yes.
Ok, ẹ fẹ́ toast mi ni.
No, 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 no.
All right, sir. No problem, sir.
No, kò kí ń ṣe yẹn ni.
No problem, sir.
All right, message mama.
Àbígbà tó dẹ̀ ló wà private. So kí là ń sọ lọ jàre? Ẹ má bínú.
Èmi pẹ̀lú ẹ̀kọ́ kó dáa tó máa tó mo bá parọ́ mọ́ ni. Gbogbo nǹkan tí mò ń sọ, mo mọ ohun tí mò ń sọ o. Mi ò parọ́ mọ́ ohun tó lọ́hùn náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀ tí wọn ò jẹ́ sinmi mọ́. Kọ́ọ̀lù oríṣiríṣi ni mò ń gbà. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì o. Ẹ má jọ kọ́lọ́ gbogbo ọmọ Nàìjíríà, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yìí. Ẹ má jọ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o. Ẹ bí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀, ẹni mi ò sọ̀rọ̀, mo tún sọ̀rọ̀ tán o, wọ́n ní kí n fò kí n nìṣó. Ẹ gbà mí kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó lẹ́ẹ̀kú tí mo sọ tó ní kò rí bẹ́ẹ̀, tí ẹ̀yin kan tẹ̀ lọ tẹ̀lé, ẹmọ ọlọ́ ẹni tí Wàsíù Àyìndé yìí jẹ́, ẹmọ ọlọ́ ẹ̀dá tó jẹ́. Ṣùgbọ́n Nàìjíríà, ẹ máa yí òdodo ọ̀rọ̀ ẹ ní sọ, ó kù ní ọkọ̀ náà ọba. Gbogbo ẹ̀ tẹ̀ tẹ̀lé lẹ́yìn, gbogbo nǹkan tó fojú mi rí láti iye ọdún tí mo ti jẹ́ yìí ẹ̀, gbogbo ẹ̀ lójú ní ọmọ àrọ́mọdọ́mọ yìí ló máa rí. Àdàbí tí mo bá ṣe kí ni, tí mo bá parọ́ mọ́ lókù. Ṣé ẹ torí pé mi ò lówó lọ́wọ́, ẹ torí pé mi ò léèyàn, ṣé kí n pariwo ni? Èèyàn ṣe ohun tí ò dá fún mi láti ìgbà tí mo ti kúrò ní 2022. Wàhálà tó ṣẹlẹ̀, jẹ́jẹ́ mi ni mò ń lọ láti ìgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn ní láti 2022, wọ́n ti lọ gbé Ayọ̀ Jamiu jáde ní London. Show 2 hours ló ṣe fún mi, láì gbé, láì fà, láì báyàwó
Jésù láì di lówó pé bàbá dẹ̀ lọ sóde mú tó bá wù ló kó lé wa lọ́wọ́. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ló ń fún wa lọ́wọ́ oṣù, ó ṣe kó ń ṣe ìràwọ̀ inú oṣù Ramadan làwà yìí. Ẹ bá bẹ̀rù Ọlọ́wọ́ ọba kí ìdájọ́ Ọlọ́wọ́ ọba kó má sọ̀kalẹ̀ lẹ́yìn lórí.
Ọlọ́run ò ní jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ mọ́ gbogbo wa lórí. Everybody ti sọ̀rọ̀ wípé àwa tí ìjọba gbogbo wa náà nǹkan tẹ́ gbé síta náà là kúkú ń gbé. Alhaji Wasiu ló sọ pé àwọn ń fún yín lówó oṣù, ó ti yé yín. So ẹ̀yin lè máa prove fáwọn èèyàn pé wọn ò sanwó oṣù. Alhaji ń parọ́ ni, wọn ò fún yín ní owó tẹ̀tọ́ tẹ sweat yín. Tí wọn bá sọ fún yín, ẹ má bò wọ́n. Ṣe báwọn náà máa provide documents? Àwa náà ń dúró de documents, but without his own evidence or your own evidence, we just believe on what you say or what he says. Do you understand, sir?
Ọlọ́wọ́ ọba, ẹ torí music tẹ̀ ń gbọ́, torí pé music yẹn ti ṣe kí ni, ó ti rúbọ yín lójú, oògùn ẹ ti mú yín, ẹ lọ́dọọdọ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ̀ sọ. Tí mo bá parọ́ mọ́ kẹ́lẹ́ bẹ́ẹ̀ kó fìyà jẹ mí. Bàbá o.
Àyàngalú bàbá.
Àyàngalú tó da ìlú pẹ̀lú ẹ̀kọ́ yẹn o. Igi ajé amúnidẹ́bi tẹ́lẹ̀ kò dé rí. Amúnijẹ̀wọ̀ ẹni tó láwùn òun rèé, òun ló pa ìlú pẹ̀lú ẹ̀kọ́. Tí mo bá parọ́ mọ́, kí Àyàngalú yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀. Eléyìí tó ń ṣe yẹn ò sọ̀rọ̀. Damage control ló ń wá káàkiri. Òun bá ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Wọ́n ní damage control ní Alhaji Wasiu wá ṣe. Gbogbo wa ní Alhaji Wasiu ò ní jáde, ṣùgbọ́n àwọn ní damage control. Tí wọn bá jáde, gbogbo wa náà la tún máa pull legs, la máa drag wọn, not pull, sorry, a máa drag wọn pé, "Ah ah, kí ló dé? Why are you so proud? You are too proud, Wasiu. We have been calling you to come out. You don't want to come out." Despite the fact that it's not even our mate, we don't care on this one, on the social media. Ah, ah, bàbá wa Tinubu gan sọ pé ẹ̀rù máa ń bà wọ́n láti lọ sórí social media nígbà àwọn ọmọ technology ò dá wọn bed. So báwa náà ṣe máa bú daddy nìyẹn. Wọ́n dẹ̀ tún wá jáde, ẹ wá láwìíwọ́ àwísọ àwísọ ni wọ́n ń wá, wọ́n wá ń ṣàwísọ. Ah, wọ́n jẹ́ àwísọ náà ni. We want to hear from him. At least let him say his own part of the story. You have given us a story about how he has maltreated you while you were there. So we'll appreciate him coming over and telling us. He owes us no obligation to do that. But for him to come out and say, "Ah, àwọn náà dáhùn," and they appreciate it. Ẹ jọ, ìgò lèmi ń tà. Ẹ má gbàgbé, ẹ order fún ìgò yìí. Ìgò mo wá tà lálẹ́ yìí. Ẹ ṣàánú mi. CQ Beauty Haven, 50% sales. Whatsoever your complexion is, they will treat it. Even if you have bones all over yourself, go to CQ Beauty, www.cqbeautyhaven.com. Ẹ pè wọ́n. The scrub is magic. Their oil, glow oil, makes you glow like no man business. So, and don't forget, I sell hair. I sell good hair, affordable, lovely hair. Do you not see that 30 inch, 30, 36 inches nìyẹn? I got 30 inches, 36 inches, any inches tó bá fẹ́, any inches ni mò ń tà. So ẹ jọ̀ọ́, ẹ help condition mi o.
Ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́. Ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo parọ́ mọ́ ẹni èyí tó ń ṣe yẹn kò ní mímì bọ́ síta jẹ́ kó pè mí pẹ̀lú ẹ papọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀ tí ì bá.
So what Mr. Ayanlowo, people that you are asking, what does he want? Mr. Ayanlowo wants Alhaji to have a debate with him. He wants to sit with him and have a confrontation and have a conversation. Wọ́n ní àwọn fẹ́ kó pe àwọn méjèèjì pọ̀. I think he's missing his boss, sincerely. Mo feel bẹ́ẹ̀ ni o. Or there are certain things tó yẹ pé ó yìí ń dùn wọ́n lọ́kàn. Wọ́n believe pé táwọn bá rí Alhaji bẹ́ẹ̀, káwọn jọ jókòó, káwọn fi omi jọ̀rọ̀ ọ̀rọ̀, that they should have a conversation. Ṣó ti yé yín? So Alhaji, wọ́n ń pè yín, wọ́n ní àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n ní kẹjọ kán pé àwọn méjèèjì já jókòó, káwọn wá bí yín ní question. Is Alhaji ready for any debate? I don't know.
Ọjọ́ ẹ̀ kò ọjọ́ àbàlẹ̀ tó tóbi láyé Dá mi lẹ́jọ́. Ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé ibẹ̀ ni mo wà o. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ ẹ̀ kí ló dé mo tún padà wá. Mo lọ 32 years. Ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí, iṣẹ́ tí wọ́n gbélé lórí, bí wọn ò bá gbọ́ wọn kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ lọ lógún ọdún padà bọ̀ ní. Tí mo bá pa
So Mr. Ayọ̀lọ́wọ̀, wọ́n tún tú àṣírí kan níbẹ̀. Wọ́n ní you people, you are blaming him wípé àwọn lọ, àwọn tún padà. Wọ́n ní Alhaji Wasiu Ayinde, wọ́n máa ń gbé òkúta kan lé orí àwọn, wọ́n máa gbé image àwọn sílẹ̀. Ẹ mọ̀ pé èmi, I am a small child, èmi ò mọ̀ yẹn o. Àwọn ló ṣàlàyé o. Wọ́n ní wọ́n gbé orí àwọn síbì kan, wọ́n á gbé òkúta yẹn lé lórí wípé so tí wọ́n bá dẹ̀ lè gbé kúrò, àwọn ò lè lọ ibikíbi táwọn bá lọ, àwọn máa padà ní. And like I said, Wàlíkókó ọkọ Àbọ̀sẹ̀dé o, Wàlíkókó ọkọ Àbọ̀sẹ̀dé o. Kò mà tí kú ní Dublin, ó yìí wà ní Dublin, kò padà lọ́ba Aláàjì o. Sẹ̀mó ó yìí wà ní Dublin. Tó bá ní pé wọ́n gangan Bìrìtìkó, àwa gangan àìrìṣó. Tí wọ́n bá ní wọ́n Bìrìtìkó, àwa gangan àìrìṣó. Ó mà yìí wà ní Dublin. So I don't understand. Nǹkan tèmi feel, you might be right. I am not in your shoes, so I cannot know how it pinches. Sir, Ọlọ́run ọba láàánú jùlọ tó ti gbé òkúta kúrò lórí yín kò ní gbèrú yín mọ́ tọmọtọmọ. Ṣó ti yé yín? Since Ọlọ́run ti yọ yín kúrò níbẹ̀ finally, according to you, at least mi ìròpó jẹ́ ká tú ó ti yé yín.
Ó wù mí ọkọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yàn adájọ́ ayé tẹ torí pé mi ò lówó, mi ò dé èèyàn, ẹ wá fẹ́ sálẹ̀tì mi, ẹ̀yin gbẹ́nu dákẹ́, èmi ò ní dákẹ́.
Láyé.
Tí mo bá kú, Wàsíù Àyìndé ló pa mí o. Bí nǹkan bá wá sí ọmọ mi, Wàsíù Àyìndé.
Àwọn ní gbogbo ẹ̀yin tẹ fíò pé torí pé kò sówó lọ́wọ́ àwọn tẹ́ ń gbèjà Alhaji Wasiu Ayinde, wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run, Ọlọ́run nínú yín o, ẹ má gbèjà ẹnikẹ́ni. Like I said, èèyàn ní láti gbèjà ẹnikẹ́ni. Gbogbo wa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tó ń purọ́ mọ̀ pé òun ń parọ́, ẹni tó ń sòótọ́ mọ̀ pé òun ń sòótọ́, ẹni tó ní lọ́wọ́ mọ̀ pé òun ní lọ́wọ́. Wọ́n ní ẹni búburú mọ̀, ó kàn wọ ẹni sọ fóun ni. So we all know, kò sí bó ṣe lè jẹ́. Alhaji Wasiu, wọ́n mọ ibi táwọn kù sí. Ẹ̀yin náà, Mr. Ayanlọ́wọ́, ẹ̀yin náà mọ ibi tẹ́ kù sí.
Pa mí o, gbogbo àgbáyé, ẹgbà mi kalẹ̀, ẹgbà mi kalẹ̀, ẹgbà mi o, ẹ má jẹ kú o. Blood sucker ni ọmọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rẹ̀ mọ́rú èèyàn tó jẹ́, ṣùgbọ́n.
Wọ́n tún ní daddy mi ń mu ẹ̀jẹ̀ Àyìndé Ṣàngó, àbí kí lórúkọ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ah, ọkọ ya lèmi rò, èmi rò pé iná lójú, iná lẹ́nu ni wọ́n tún lẹ́jẹ̀. Blood sucker, that's serious. Do you like this frame? It's beautiful. This is Gucci too. Be absolutely beautiful. So call me for all your Gucci's, all your Tory Burch, all your Cartiers, all your Louis Vuitton, all your Chanels, all your Dior. Call me. Mo ní mò ń ta, ẹjọ́.
Ẹ ní òdodo ọ̀rọ̀ lẹ̀, ẹ ní sọ gbogbo ẹ̀jẹ̀ lódodo ọ̀rọ̀ lẹ̀ tẹ̀ sọ, ó kù yóò kọ́ náà bá mà ìdájọ́ lọ́run ló máa rọ̀jò lé lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá gbé ọ̀rọ̀ tí mo sọ, tó bá gbé mo parọ́ mọ́ lókù, ó kù yóò kọ́ náà bá. Kí ni mo ṣe? Ní jẹ́jẹ́ mi ni mò ń lọ, ẹ tún wọnú ilé mi wá, ẹ wá ní kọ́ ẹ wá ní kóòtù lé mi, ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, mọ́tò ní mọ́tò tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá tún ṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ẹ lọ ya mọ́tò ní mọ́tò ní mọ́tò, ẹ lẹ̀ mọ́lẹ̀ mi, ẹ̀yin mọ́tò tó rà fún mi lélẹ́yìí, ilé tó kọ́ fún mi lélẹ́yìí, èmi ò kọ́lé kọ́ lẹ́yìn Wàsíù Àyìndé o. Gbogbo ọmọ Nàìjíríà
Láwọn ò kọ́lé lẹ́yìn daddy wa Wàsíù Àyìndé. Àti gbọ́tàn, àti gbọ́tàn, àti gbọ́tàn. Wọ́n láwọn ò kọ́lé kọ̀ọ̀kan lẹ́yìn Wàsíù Àyìndé o. So we all understand. Like I said, on this particular Alhaji Ayinde story with daddy wa Àyànkúnlé Àyànlọ́wọ́, àwọn àgbààgbà mo ti sọ, Mr. Àyànlọ́wọ́, tẹ bá ti wà worried jù, ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá, kẹ lọ fi tó ọlọ́pàá létí wípé àwọn kan ń trail yín, and be careful where you go, because káwọn tó jẹ́ pé ọ̀tá Àyìndé ni kọ́ máa lọ lo opportunity yẹn, àbí kó jẹ́ pé àwọn fans Àyìndé tó jẹ́ pé àwọn abọ́bakú, ẹ̀ mọ̀, àwọn tó jẹ́ pé die fan, die hard fan, Àwọn yẹn lè ṣe nǹkan kan, wọ́n lè ṣe anything for anybody tálàjì òde ní mò ń pa ẹ̀. So ẹ̀yin náà, ẹ ṣọ́rin ẹsẹ̀ yín, ẹ gbàgbé gbogbo ẹ̀. Whatsoever tọ́lọ́run bá ti pèsè fún yín nípasẹ̀ àwọn èèyàn tọ́lọ́run fẹ́ help yín, ẹ lò ó, ẹ lò ó dáadáa. Ọlọ́run bá mi jẹ́ kẹrí lò dáadáa, ẹ ní ṣìlò ó. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi, mo sáré wá ta ìgò lálẹ́ yìí ni. Ẹ̀yin náà rí i pé mo kára mọ́ ọjà, mo nídìí owó. Ẹnu gbẹ, mo nídìí owó. Ẹ help condition mi, mo nídìí owó. This Gucci too is beautiful. All these ones are good for parties. Kò sí ìbọn lẹ́nìí. Àǹtí tọ́lá máa ń yìnbọn yẹn, wọn ò gbébọn wálé ni. Ọlọ́run ló yọ wá. Ọpẹ́lọpẹ́ àná ìtì ìnáná yẹn tó bá lọ gbébọn lù wálé tí wọ́n lọ pàápàá. Ẹ ṣe kinní kan fáwọn niggas. Wọ́n bá lọ ṣe kinní yẹn fáwọn niggas. Àǹtí oníbọn wálé ni.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé.
Àǹtí oníbọn wálé ni. Àǹtí oníbọn wálé ni. Olúwa ṣeun o. Ẹ̀rọ ta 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 fáwọn niggas. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, aláàjì wọ́n ní ẹ jọ̀ọ́ o, wọ́n ní ẹgbẹ́ bọ́ọ̀rì ẹ. Wọ́n ní àwọn tí ò tiẹ̀ tàlájì nínú láyé, àwọn tí wọ́n ga tàlájì láyé, wọ́n náà ń gbébọn rìn. Ẹ Naija la pé ìyàrá Naija, ìyàrá Naija ni. So I love you all, appreciate you. Don't forget, what I do is I sell glasses, I sell hair, lovely, lovely hair. This is braided wig, box braid, and I showed you this 30 inches or 30, this is 36 inches hair, Peruvian. It's affordable, it's lovely. Ta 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 fáwọn niggas, ta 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 fáwọn niggas, yálà ya anybody. And this is straight bone, bone straight, bone straight. You see, ta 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 fáwọn, ah ah, ta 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 fáwọn niggas. Wọ́n ti get me, wọ́n get me, wọ́n get me. Ah ah, ẹ má get me now, ẹ̀yin tèmi. This is it, yeah. Ẹ ti rí. Lovely, lovely hair. Call me for ọ̀nà fìbọn ta búrẹ́dì àti yẹn gan. Ah, ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Èmi ò mọ bóyá òótọ́ ni bí irọ́ ni o. So I'm not saying you have lied o, aunty that called yesterday o. Wọ́n ní ta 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 ní daddy fi ń ta, wọ́n fi ń ta búrẹ́dì, ẹ tún fìbọn ta búrẹ́dì. Ah, alájì, alájì, ah, alájì, ẹ alájì, ẹ alájì, ẹ alájì. Then nǹkan tí gbogbo kinní náà kọ́ wa, wọ́n ní ká tẹpá mọ́ṣẹ́ wa, whatsoever tá a bá ń rí, ká máa tọ́jú lẹ̀ fún ọjọ́ ogbó. Ṣe mọ̀, òun náà ni pension scheme ló ṣe wà níbí báyìí. And I believe most of this one man business in Nigeria should look into it for their staff, because ó máa ń dé iwájú, ó ń dẹjọ́. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mr. Ayọ̀lọ́wọ́ yìí, ó lè ṣẹlẹ̀ sí anybody tó bá ti ń bá one man business ṣe. Ṣó ti yé yín? So kẹ́yìn náà kẹ́ mọ̀ pé ẹ wo, mo ń sin ọ̀gá mi ò ní sọ̀gá kú, kémi náà máa tọ́jú nǹkan kan lẹ̀ fọjọ́ alẹ́. If you are working in an establishment, little money you have, be doing business by the side. Side hustle ló ń pè. Here, abroad, in Nigeria, anywhere we are, we hustle. Side hustle lélẹ́yìí. Monetization is side hustle. Selling things, side hustle. Promoting products, side hustle. Help my condition, side hustle. I love and appreciate every one of you. Thank you so much for coming. I'll see you tomorrow again by His grace. I will go and stream, you know the one we have been streaming on prevailing issues. I will stream later when I have time. I might even start streaming now while I'm doing my, because I've got a lot of ọjà láti pack lálẹ́. That's why I came out. I love and appreciate you. Have a wonderful night. Bye.